Ìwọ làwẹ́lẹ́wà mi o. Ìwọ nífẹ̀ẹ́ mi o. I will never break your heart. Ìwọ nífẹ̀ẹ́ mi o. I'll stay always by your side. Ìwọ lolómi o. Yeah. Ìwọ làwẹ́lẹ́wà mi o. Oh, no. Ìwọ nífẹ̀ẹ́ mi o. Ìwọ lolómi o. Baby, oh make sense gan. Oh my God. Tá bá fẹ́ ra wa o. Ó make sense gan. Oh my loud gan. Tá bá fẹ́ ra wa o. I will not.
In fact, inú mi dùn, I'm very very happy.
Ọ̀rẹ́ mi, mi ò ní parọ́ fún ọ.
Olúwa ṣé o.
Tó bá mọ bí inú mi ṣe dùn tó lè mi, ẹ ṣàwọn bá mi dúpẹ́ fún mi. I'm so happy.
Olúwa ṣé.
Dákúnlé, ẹ ṣé gidi gan ni òun ni mo rí kí jù. Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Bọ̀dà Kúnlé wọ́n ṣe gidi gan-an, àwọn lórí kíjù. Jọ àwa wá ń kọ́ ọ̀jàre, ó rà wá kí. Ẹ gbà mí kẹ̀, ládùúgbò gbogbo wàhálà wa, ó wá mú bọ̀dà Kúnlé, ó dá wọn kí specially àbí? Kò sí wàhálà tẹ́ra mọ́.
Èmi mo kàn ń wẹ̀ kó sọ̀rọ̀ ni. Mo rò pé mi ì fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Jọ̀ọ́ má bínú. Ṣé o rí àwa tá a jókòó níbi reception yìí? Láti church láti jókòó títí dé reception bá ṣe wà yìí, a ṣe ń jókòó ni. O ò ráwa kí Bọ̀dá Kúnlé níwà tọkọ ẹ lẹ kọjú sílẹ̀ bẹ̀ sí ní kí. Àwa ń kọ́, èèyàn kan ló bá wa náà ni.
Ó gbé síra wọn ni, but èmi fẹ́ correct ẹ̀ sí. Gbogbo yín náà lè try. Gbogbo yín ni I appreciate. Ẹ ṣe gbogbo. Ṣe rí nǹkan rere báyìí kò ní wọ́n ní dédé wọn. Àmì àti máa ṣe kan tó dáa tó dáa tó dáa sí lágbára náà. But mo fẹ́ ká hold pẹ̀lú argument wa yẹn lálẹ́. Tó bá dọ̀là ká continue gist bí mi ṣe máa ń tẹ̀ rẹ̀.
Ẹ̀yin nìkan kọ́. Ṣé tí ẹ rí bọ̀dá Báyọ̀, ẹ ní ìdá tí wọlé, ẹ ti ń pẹ́ jù.
Àti pé jù wọ́n kúrò lọ́sẹ̀.
Ẹ ti ń pẹ́ jù bíbá.
So you need to go. Ẹ lọ sí yàrá.
Ẹ̀yẹ má wọrí nípa àwa ṣe ti gbọ́, ẹ̀yẹ máa lọ sí.
Ẹ̀yin ẹ máa lọ. Okay.
Okay.
You
Ee, ọ̀rẹ́ mi, o lè bí ìpè máa jẹun lálẹ́ kàtó sùn.
Èmi ò ṣe ní jẹun. Ẹran kan ní mo kàn ní jẹun.
Ẹ nà bí gọ́tà àráyè jẹun látàárọ̀ ni.
Ah, jẹun àwọn náà. Àwọn kúkú yẹn wọ́n tẹ̀ máa wà kan ní.
Pẹ̀lú ọkọ mi, ó jàre.
Ẹ kúlé màmí. Yes, ma.
Ṣé dáadáa ló wà?
Dáadáa ni màmí o.
Ọkọ ẹ̀ ń kọ́?
Ọkọ mi wà o. Òun náà tiẹ̀ ní máa kí yín màmí.
Ah, ó ṣeun, ṣé dáadáa ló ṣà wà?
Dáadáa ló wà.
Olúwa ṣeun.
Yes, ma.
Lágbára Ọlọ́run àfinúṣe oníwà fẹ́yìn gbọmọ nínú ilé ẹ̀.
Àmín o.
Ọlọ́run àfààyè gbẹ̀ǹbẹ̀ lágbára Ọlọ́run, wàá dògbó síbẹ̀.
Àmín màmí. Àmín, àmín. Àmín o.
Èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà ẹ́.
Àmín.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma. Ẹ màmí, ṣe ṣáà ń lo àwọn oògùn yín ṣá?
Ah, ó yẹ kí ìwọ náà rí i pé mò ń lò ọ̀rọ̀ ayọ̀ ló máa já sí.
Ẹ mo tiẹ̀ jẹ́rìí yín. Àmín o màmí.
Kò ní burú fún ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Ó káre.
Yes. Nǹkan tí mo bá yín kó wá leléyìí.
Ah, èè, ní gbogbo ìgbà, gbogbo àwọn èyí tó kó wá rẹpẹtẹ náà, àwọn yẹn náà sì wà nínú ilé.
Oúnjẹ ọmọ náà ni màmí.
Ẹ́, ah, kí ló dé tó mo sọ fún ẹ pé kó má máa rà mọ́ fún mi.
Ẹ dàgbà fún wa, ẹ dògbó o.
Ẹ́, torí ẹ mọ̀ pé èèyàn sísanra ni mí.
Bẹ́ẹ̀ni, mo ti gbọ́ mà, mo ti gbọ́, mo ti gbọ́.
Lẹ́yìn eléyìí má rà mọ́. O ti gbọ́. Ah, gbogbo èyí tó rà wálé náà, ẹ̀, gbé mi èmi púpọ̀ náà ni.
Oúnjẹ ọmọ ni màmí.
Ah, ah, o tún ra ilé. Àní o má rà mọ́ èyí tó rà wá gan-an.
Náà kẹ́ lè má fi jẹ bread náà ni màmí.
Má rà o, má rà mọ́.
Mo ti gbọ́ mà.
Lẹ́yìn eléyìí má rà mọ́ àwọn nǹkan tó bá tún rà wá mọ́.
Ok màmí.
O ṣé.
Ṣe ṣáà like ẹ̀ ṣàṣẹ like nǹkan tó wà ńbẹ̀.
Ah, ah, bẹ́ẹ̀ ni. Ìwọ náà rọ́mọ ṣìkẹ́ ẹ̀, wà rọ́mọ kẹ́ ẹ̀, wà jẹun ọmọ láyé ẹ̀, lágbára Ọlọ́run.
Àmín o, àmín, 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 àmín.
O ṣé ọkọ. Ó ń dà, èyí tó ló tó mú bọ̀. Owó.
Àmàmí, ẹ like owó gan o.
Ah, ẹ mọ̀ pé lẹ́yìn owó, owó lèmi tún mọ̀.
Ok, tí bá ń lọ, ẹ má worry, màá bá yín wá nǹkan. Ṣe ti gbọ́ màmí?
Kó lè lọ tún gbàgbé.
Ok, ẹ jẹ́ n mú fún yín gbà yẹn.
Kó pọ̀ o.
Tó kò pè ẹ́, mi ò gbọ́ kọ̀lẹ̀ rárá rárá.
Kí ni nǹkan tó ń ṣe òun ló mọ̀ mọ́. Èwo ọ̀rọ̀ tí ẹ
Tó bá tiẹ̀ tó bá pẹ̀ ẹ̀gbọ́n ọkọ má gbé kọ́ ẹ̀.
O ò rí mi àbí? O ò lè kíyàn.
Ẹ káàbọ̀.
Mo délé ìsìn òkun jẹ ilé kílé tó dànù.
Oúnjẹ yìí náà ni. Oúnjẹ kọ́, ẹbọ ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú o. Èló ló fi sílẹ̀ lé láàárọ̀ ẹ̀ ńgbà tó ń jáde? Tó fi ń dé sí tó ń bí mi lówó oúnjẹ o. Ẹ wọ́n sọ mi gbọ́ ni. Ọ̀lẹ́ dàrún. Jọ̀bọ́ ṣé báwọn ẹgbẹ́ ṣe ń ṣe ló ṣe ń ṣe ìṣá? Bàbá Fàríyàn, ṣé bó ṣe ń ṣe ló ṣe ń ṣe yìí?
Ní sùúrù náà, ah, ó dé ń sọ̀rọ̀ ẹni ń belebele.
Ẹ filẹ̀ filẹ̀.
Tí ọkọ ẹ̀ bá ti wá fowó oúnjẹ lẹ̀ lé, ṣé tábà ló yẹ kó ti máa sọ? Ṣé yẹ kó máa sọ orúkọ báyìí ṣojú tèmi gan? Ah, wọ́n dẹ̀ mọ́ ọ̀dẹ́ ọ̀ní mọ̀ pé mò ń bẹ́ẹ̀ sọ o. Ẹ wo Mr. Ọlá, ẹ jọ̀ọ́ má bínú jàre, ẹ jọ̀ọ́ má bínú. Èyí náà mọ̀rọ̀ àwọn obìnrin. Ó mọ̀ pé kò sí bóbìnrin ṣe lè lówó lọ́wọ́ tó, ó máa ń wùwà ká gbà tọwọ́ ọkọ wa mọ́ tiwa ni. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà. Bẹ́ẹ̀ yóò bá tí mo ti ọkọ rí ẹ̀ inú rò pé kò lè sọ ọpọlọ lórí ẹ̀ bó ṣe wà yìí. Àtàwọn tó ń fa wọn lọ́pọlọ, ọ̀ ìwọ́ tiẹ̀ lọ́pọlọ díẹ̀, bẹ́ẹ̀ wà òkè dára sáì. Kí orí wọn tiẹ̀, ọkùnrin ẹ̀ ti gbalẹ̀, ọkùnrin yá wèrè. Èèyàn ń bá sọ̀rọ̀ wípé ó ò lè ní fílẹ̀. Ẹ wo ṣẹlẹ̀ gbọ́, èmi ti iṣẹ́ lọ́run, èmi wáyé wá náwó ni. Èmi rẹ̀ sí àwọn tó ń gbàdúrà pé ìwọ Ọlọ́run má yẹ kí ìyàwó mi ga tó mi, ìyàwó mi lè ga jù mí lọ. Kó ṣáà ti máa ṣe nọ́mà. Ọ̀rẹ́ ti gbé ẹga nìyẹn, wo ṣọ́ọ̀bù náà, owó ṣe rí. Ẹrù ló kún ṣọ́ọ̀bù yìí náà. Tó kí wọ́n fún lówó kémi náà bá tèmi lọ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, mo máa ṣàgbákò nìyẹn o. Àbẹ́yìn náà fẹ́ ṣàgbákò. Kí ló?
Ẹ oúnjẹ nìyẹn.
Dá wọn lóhùn.
Kó máa jẹ́ tébù náà tẹ́ síwájú àwọn ọ̀tá ẹ̀yẹn kó máa jẹ́.
Ó yàwé ni, èmi ló ń bá wí bẹ́ẹ̀.
Ó ti tún gbèsè lédè ta.
Ọ̀gbẹ́ni sọ̀hún náà.
Kí má bínú. Èmi ò ní pé kí n máa mú jẹ lẹ̀.
Yé! Ó ti gbèsè lédè ta. Ẹ gbà mí o!
Eléyìí máa gọ̀, máa pẹ́ máa tún payẹ.
Ẹ gbà mí! Gbà mí!
Àbẹ́lẹ̀ ìṣe èrè ni.
Gbà mí! Ó ti gbèsè lédè ta.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún, gbẹ́nu ẹ̀ sọ̀hún.
Kíni? Kíni? Olóṣì!
Ó yàwé ni,
Ọlọ́gbọ́n! Olófò ti jọ kọ pé onígbèsè!
èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Onígbèsè!
Èmi ló ní gbèsè àbí?
Sórí tó ṣe!
Máa dẹ́ gbèsè yẹn.
Orí tó ṣe! Kíni? Kíni? Kíni?
Máa dẹ́ gbèsè yẹn, wàá mọ̀ kọ́tà yẹn.
Ah! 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 Ẹ gbà mí! Olùkọ́ pa mí!
Wọ́n
Pa mí! Ó ti pa mí o! Ó ti pa mí o! Gbogbo ara ṣọ́ọ̀bù, ẹ gbà mí o! Olórí burúkú!
ó yẹ ó ṣe èrè ni. Tó bá bí ẹ dá, tó bá bí ẹ dá kí ló ti máa bò jẹ. Tó bá bí ẹ dá yẹn ti bò jẹ ilé, ó ti já wèrè.
Ó ti rí tí mo sọ báyìí. Mo ti jọkọ̀ fẹ́ o. Ìyá máa jẹ mí o.
Má fọ́ ilé tí ó ṣe èrè.
Ìwọ ọmọkùnrin yìí. Mo máa rárá o. Màmí. Ìyá ti jẹ mí.
Hello? Ta ló ń sọ̀rọ̀? Okay. Kí ni mo lè ṣe fún yín? Yeah, Báyọ̀ ló ń sọ̀rọ̀. Are you serious? Oh my God. Thank you so much. Thank you so very much. Ẹ ṣé gan, mo really appreciate. Ẹ má worry, màá kàn yín lára lọ́jọ́ Monday. Lágbára Ọlọ́run. Thank you so much. Thank you so much. Ẹ ṣé gan. Oh my goodness. Thank you, Lord. Thank you, Father, Lord. Thank you, Jesus. Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Olúwa, ẹ ṣé, mo dúpẹ́ Olúwa.
Kí ló ṣẹlẹ̀ ọkọ mi?
Thank you, God. My wife.
Àtòkè ni mo ti ń gbóhùn ẹ̀.
It's a good news, darling. It's a beautiful.
Inú ẹ dùn yàtọ̀ léni o.
Yes. Ṣọmọ contract mo ti ń bẹ̀rẹ̀ sọ láti jọjọ́ yìí wípé mo bá company wá gbà ẹ́. Wọ́n ṣe pè mí láàárọ̀ yìí kó ti bọ́ sílẹ̀. Wọ́n ní tó bá ti di ọjọ́ Monday kí n máa bọ̀ kí wá kí wá.
Ah, Olúwo ṣé o.
I'm happy for you. Thank you, darling. Thank you so much. You see, this call for celebration, but mi ò ní lè dúró mọ́ nítorí mo ti late fún iṣẹ́.
Oh yes.
But tí n bá ti dé, I will make sure I take you out. Okay? Hmm?
Okay.
Okay. Take it, take it, my love.
Bye, mo fọlọ́run ṣọ́ ẹ ọkọ mi.
All right, my love.
Màámi, màámi, ẹ jáde sí mi, ẹ jọ̀ọ́, màámi, ẹ máa bọ̀, kò yé mi mọ́ o. Kò jókòó báyìí náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Màámi, màámi, tó wá dàbí pé mo ti ṣe ọkọ fẹ́ báyìí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah, màámi, olórí burúkú ọkọ tí mo fẹ́ ni o, gbèsè ti wà pa mí báyìí. Màámi, gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀bù mi ló ti bàjẹ́ tán.
Ẹ kí ni kí ló ṣe? Kí lẹ fà? Kí lẹ́yìn méjèèjì jọ ń fà tó tún do nílùú rẹ̀ ní báyìí?
Bó ṣe ń bi ni nìyẹn, ṣe ló wá bá mi ṣọ́ọ̀bù láàárọ̀, ló bá bi mí pé kílé tí mi fóúnjẹ sílẹ̀ fún òun kí n tó kúrò lé, láì fowó kankan sílẹ̀ fún mi. Ń bá dẹ̀ dá ló pé èló gan-an ló fi sílẹ̀ kó tó kúrò lé, tó ń dé wá bá mi ṣọ́ọ̀bù pé oúnjẹ dà. Màmí, ọ̀rọ̀ tí mo sọ ojú báyìí lọ. Àfi gbà bí mo ṣe ń gbàgbájú ló ń bọjà jẹ́, bí mo ṣe ń gbàgbájú ló ń bọjà jẹ́, ṣọ́ọ̀bù ló wá lù mí mọ́ lọ́tẹ̀. Màmí, ojú títí ti pọ̀ jù o.
Kí ni gbogbo wàhálà yìí báyìí nísìnyí? Àbírú ọmọkùnrin wo leléyìí báyìí? Àṣìfẹ́ wo gan ló ti ẹ̀yà lọ́dẹ̀dẹ̀ ẹ̀ tó tó yìí? Tó jẹ́ lúlù ní pa pò gbì gbẹ ní gbogbo ògbà. Àbúrò ẹ̀ ló wà níbẹ̀ tó ń gbádùn ayé tiẹ̀. Kó tẹ̀ jẹ́rú ọkọ tiẹ̀ náà lọ́lọ́run tún yọ̀ǹda fún wọn náà. Ṣé mi kò ní nísinmi ni? Wàhálà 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 kó máa lù ẹ́ bí ẹni máa fẹ́ pa. Ó dà, máa lọ, máa wá yọjú sí i. O ti gbọ́?
Mo ti gbọ́ màmí, ẹ ṣé màmí, ẹ ṣé, ẹ pẹ́ fún mi, ẹ ṣé.
Máa wá yọjú sí i. Máa wá yọjú sí i. Ọkọ mi, jẹ́ nǹkan ọmọ mi, ah, jẹ́ nǹkan ọmọ mi, jẹ́ nǹkan ọmọ mi.
Yes, grandma.
Eh, how are you, my baby? Ṣùgbọ́n tó ní bàbá ẹ̀ ṣe, mò ń bọ̀ lẹ́yìn. Tètè máa lọ.
Màmí, màmá retí yín o, ẹ má fojú mi sọ́nà o.
Ó dà, mò ń bọ̀, mò ń bọ̀. Ó dàbọ̀, rọra o, ṣe jẹ́jẹ́ o. Kí ló dé tí gbogbo ẹ̀ wá rí báyìí wọ̀ lọ?
Ọmọ ó ga ọ, orí ìblẹ̀mì lẹ́nu.
Ẹ guys, ẹ wá, kí ló ń ṣẹlẹ̀ gan? Ọjọ́ máa ti ń lọ. A gbọ́dọ̀ jẹ́ káwọn guys yẹn mọ̀ wípé ẹran tó yí ló ń jẹ́ náà mọ̀ wọ́n.
A máa lọ, a máa dé, kò sí kankan, ṣó ń fọ́ ni? A máa yàbò wọn. Tó mọ̀ ni.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Jagaban, simple. A máa ṣe sùúrù ni. Ṣe àwọn pé mọ̀jà mọ̀sá òun ló tún máa ń gbójà mi lọ́jọ́ mi. Ṣe fẹ́ gbọ́?
Tó ti ń fọ́ ni.
Àánú nù àlè fọ́ fún wọn, ṣọ́ ń ṣe èrè ni sórí wọn dàrú ni.
Láìsọ ọmọ fọ̀. Irọ́ o.
Kọ́tù ẹ̀ ní wípé ṣọ́rágbó wa tó fẹ́ yẹn, agbára ló lọ mú wá.
Àwọn ìjà.
Ó yẹ kó yẹ kí ló dé?
Bọ̀ ẹ jẹ́ ká ṣe kí àká tètè lọ bá wọn.
Pàrọ̀ òṣì kí ló dé?
Àwo ìjà tí máa ń wà lára ẹ̀jù, kí ló ṣe? Ta ló tún ń pè? Ta ló ń pè wá? Olórí burúkú, ta ló máa ń ṣàǹfààní wo ló ń pè?
Aláti ti wọlé nìyẹn.
Sówó ni àbí gbèsè?
Wọ́n fẹ́ sanwó ni, wọ́n fẹ́ sanwó ni.
Yálà yà yín ni. Ẹ lo pé kí ni, kí ló ṣẹlẹ̀? Ṣáyẹ̀ yẹ́ ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣé yẹ́ ẹ fẹ́ ṣòfò ni? Àbí yẹ́ ẹ fẹ́ kú? Màámi mi ò fohùn lẹ̀, mo kọ kò rí bẹ́ẹ̀. Ẹ má kàná, ẹ má kàná, kí ló ṣẹlẹ̀? Ẹ má wà náà, kò lè.
Ta ló pè é? Kí ló ṣẹlẹ̀?
Ìyá ìyàwó mi ni, àyàwó mi lọ report ni náà.
Jẹ́ ìyàwó ẹ̀. Kí ló fẹ́ jẹ?
Orí ẹ ti dàrú o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi ò dé kó dé káwọ́ dábẹ̀rú.
Kí ló ṣẹlẹ̀? Jẹ́ ká máa lọ. Ẹ̀rọ pè wọ́n jáde.
Ọlá,
Bàbá, kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ rí mi, mo lè ti dé ìsìn, kí ló ṣẹlẹ̀?
ó dẹ̀ ṣe sùúrù.
Àmọ́ kí yín o.
Ẹ lọ ajáre, kí ló dé, ẹ wọlé?
Àwọlé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìtara ti máa sọ, kí ló ṣẹlẹ̀?
Ó dà, tó bá jẹ́ tààlà ti fẹ́ sọ, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀, jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ kan yẹra.
Àlàyé láyé, àwọn eléyìí ò lè lọ bí kankan, àwọn ẹrú kú kọ́ lọ.
Kò possible wà lè lọ. Àjọ wà ní òwúrọ̀ wà lè lọ.
Àrùn mẹ́ta tí ò dọ̀bẹ̀ nù láyé.
Irọ́ wà lè lọ.
Màmá bàbá rẹ̀ ṣe máa ní ká máa lọ. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́. Ó lè jáwà gan la máa parí ẹ̀.
Àwa tí ẹ ní, àwa ní.
Ṣọ́ọ̀bù lọ́kù.
Ẹ àwa ní.
Ṣọ́ọ̀bù lọ́kù. Ah.
Ọlá, ìwọ nìkan ni mo fẹ́ bá sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, káwọn yòókù ẹ̀ yẹra.
Okay. Mi ò na goes.
1 second so.
Kò sí wàhálà.
Na 1 second so.
Kò lé, kò lé, kò lé, kò lé.
Pé máa jẹ́ nìyẹn.
Mo fi dẹ̀.
Kò lé, kò lé. Èèyàn mi. Àmọ́ kí ló ṣẹlẹ̀? Ta ló sọ̀rọ̀ fún yín? Ṣé ẹni tó sọ̀rọ̀ fún yín yẹn kò ní dáa fún un? Òkun ló máa po onítọ̀hún. Onítọ̀hún máa kú dànù ni.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sì máa sọ̀rọ̀ fún yín pé mi bójú ajé jẹ́.
Ó dẹ̀ ṣe sùúrù.
Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? Ẹ tó sọ̀rọ̀ fún yín yẹn, mọ́tò máa lọ onítọ̀hún pa ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ta ló sọ̀rọ̀?
Ó dẹ̀ fara ẹ̀ balẹ̀.
Ó dà, mò ń gbọ́ yín.
Ṣé wo òwúwà tó sọ ni?
Ó dà, kí ni wọ́n ní mo ṣe?
Ṣé òwúwà tó sọ ni?
Kí ni wọ́n ní mo ṣe?
Tí bá ṣe pé òní làákàyè ò tiẹ̀ gbórí ẹ̀ kalẹ̀ kò rò rárá. Ṣé èyí tí wọ́n ń ṣe yẹn da?
Màmá ṣe fẹ́ gbọ́. Ṣé wọn pé ọmọ tí wọn bá kọ́, èèyàn kan ló máa kọ́. Yọ́dún ẹ̀ ti rí ọmọ yìí, mo rí pé ẹ̀kọ́ dáadáa. Ó dẹ̀ yẹ kí n fún ní ẹ̀kọ́. Àbí kí n dàgbà sílé kẹ́ wá tún kọ́ dáadáa. Ẹ̀ẹ̀kọ́ náà ń ṣe ẹ̀kọ́ ni.
Ebi ò kọ́ ọmọ mi.
Ayé ẹ̀kọ́ bẹ́ẹ̀ lẹ̀ ṣe kọ́ yẹn. Ó dẹ̀ délé mi, mo dẹ̀ wò pé as a good person tí mo jẹ́, mo dẹ̀ wò pé ọmọ tí wọ́n kọ́ ẹ̀ jẹ́ kí mi fún lẹ́kọ̀ọ́. Ọjọ́ wà lẹ̀ gbọ́rọ̀, a máa fún lẹ́gbàá. Bíbélì gan sọ náà, ìwé mímọ́ sọ náà. Ó ní àyọ̀ ọmọdé ni wèrè dì sí, ẹgbàá la máa fi yọ kúrò.
Ó Ọmọ mi ò gbọ́ràn, mi ò kọ́.
Ẹ kọ́ náà, ṣe ẹ kọ́ ni?
Òun ló ṣe fẹ́ lu ọmọ mi pa. Èmi kọ́ ọmọ tèmi. Òun ló kàn lọ yà ló yà níbi tí ò lẹ́tọ̀ọ́ sí. Ó yà ń lé, ó yà ń lé burúkú ni. Tọ́lọ́mọ mi yà á re dáadáa nínú ilé mi kó tó jáde. Ẹ́ ìwà burúkú, ìwà játijàti ò tiẹ̀ rórí àgbàlódé ń dà yìí.
Ẹ wọ́n bẹ gbàgbé ọmọ yìí rí fine boy kó mi jẹ yín náà.
Ó kọ́ mọ́.
Ṣé mi ò fine ni? Ṣé mi ò dá tó lọ́mọkùnrin ni? Ọmọ yìí rí fine boy, ó dẹ̀ kó mi jẹ.
Ìwọ dà, ìwọ náà dà?
Ó dẹ̀ ṣe rí fine boy yẹn, ó dẹ̀ ń jèrè fine boy. Fine boy dẹ̀ ń fìyà jẹ. Kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí rí fine boy yìí náà, ṣé mi ò fine ni? Ṣé ẹ kó mi jẹ bí mo ṣe wà ẹ?
Ṣé fine boy ni?
Ṣé ẹ kó mi jẹ? Àbí kí ló dé gan-an? Ẹ dẹ̀ ń fohùn lẹ̀, ẹ dẹ̀ ń fohùn lẹ̀.
Mo ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Mo ṣe rí pé òní làákàrè, ọpọlọ ẹ ti dàrú. Tọpọlọ ẹ ò bá dàrú, ìwà máa sọ tí wọ́n ń sọ yẹn lójú tèmi. Ṣó nígbà tọmọ mi òun sọ fún mi wípé òun fẹ́ pa kí wá gbòkú ẹ àbí?
Ṣé ọ̀kadà yẹn sọ náà nìyẹn tẹ́ fi pè mí?
Nǹkan tí mo ṣe pẹ́ nìyẹn.
Have a good day, ma.
Àṣé wèrè lọmọ mi fẹ́ lọ́kọ. Ó nìyẹn. Ara tó ń sọ fáwọn ọmọ yìí, mo kékékékékéké, ẹ fojú yín balẹ̀, ẹ wọ ọkọ tẹ máa fẹ́ ṣọ́kọ lélẹ́yà àbí súnmọ́ ná. Ẹ́ eléyìí tó káwọn wèrè bíi ẹgbẹ́ ìlẹ́yìn wá bẹ́ mi tó ń sọ wípé òun á pa ẹni tó bá sọ̀rọ̀ fẹ́mi. Ó dáa, alátúnṣe mi ló máa túnṣe ààrẹ.
Oh, baby. Oh, ṣọ́ àpá. Báwo ni ibi tó lọ? Jókòó.
Ọkọ mi, guess what?
Wow.
Guess what?
What now? Kí ni nǹkan tó sọ fún ibi tó lọ?
Tí ẹ guess.
How do I want to know? Báwo mo sí mo fẹ́ mọ̀ làwọn ìwọ sọ nǹkan tó wá sọ ńlẹ̀ fún mi.
Ọkọ mi, this is the result tí mo bá bọ̀ látọ̀dọ̀ doctor.
Huh? Mm. Sweetheart,
Yes, there.
ó ti lóyún oṣù 3.
Ó ti ní oṣù 3 o. Tó sọ fún mi ní mo ti ní oyún oṣù 3.
Ah! Olúwa mà ṣe o, Olúwa ẹ ṣé o, ọ̀gá ògo ẹ ṣé, kábíyèsí alágbádá iná, ẹ ṣé àdúpẹ́ lọ́wọ́ yìí. Ah! Ìyàwó mi, ṣé wípé o máa fi inú ṣoyún, o máa fẹ̀yìn gbọ́mọ pọn nínú ilé mi?
Ọkọ mi.
Okay. You see, this call for celebration. Okay. Number one, mo fẹ́ kó stop shop lílọ. For now, yes. Màmá fún ẹ ní salary every month. Then, any iṣẹ́ tó máa ṣe ní kitchen àbí tó máa ṣe nínú ilé, mo fẹ́ kó reduce ẹ̀. Please.
Okay.
Okay? So, any other thing tó bá dẹ̀ tún fẹ́ sọ fún mi, I'll do it for you.
Okay.
Hmm? You deserve to be, you know, you deserve the best, baby.
Thank you.
I love you so much. Oh, my baby. Wait, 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 let me talk to my baby. Ah!
Màámi, ọ̀rọ̀ ọmọkùnrin yìí ti sú mi o. Owó àjọ alájọ tí mo kó sílé màámi, ẹgbẹ́ ti gbé ó ti dọ̀pọ̀. Mo bí pé ta ló kówó mi, ó lóun ò rówó. Tí màá fi lẹ́lẹ́kejì báyìí màámi àfi láì lójú mi. Ẹ wo, ó ti fẹ́ lù mí pa, ìrí ìlú bara ni. Màámi, àbí kọ́ máa wá pé yín pé kẹ́ wá wò mí ní hospital báyìí o, kò yé mi mọ́.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ rírú ẹ̀. Bó bá dùn ẹ̀ náà tó lẹ̀ lálùkì àlùṣe gbogbo ẹ̀ náà, ẹ̀ yanjú ẹ̀ ní kò ní dé hospital. Torí ohun tójú ń wá lójú ń rí, ohun tó fẹ́ òun lójú ẹ̀ rí yẹn. Béèyàn bá bọ́mọ sọ̀rọ̀, ọmọ á gbọ́. Mo sọ fún ẹ, mo ní ẹnu yìí tí bá fi gómìn fún ẹ o lè má jẹ, ṣùgbọ́n tí bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò gbọ́ nítorí ẹnìkan, torí ọjọ́ iwájú òun ni. Ó kọ, o ti lọ mú, o ti mú fine boy, o fẹ́ fẹ́ fine boy, o dẹ̀ ti fẹ́ fine boy. Ṣé ìwọ náà rí ohun tójú ẹ̀ rí? Ah ah, aburú ẹ nìyẹn. Nígbà tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, sórí ibi tó ti yan ọkọ, ibi gidi ló ti mọ́kọ wálé. Ohun tó wù ló ń jẹ, àrà tó wù ló ń dà. Wọ́n ń kẹ́ mi gan bí ẹni kẹ́ kínní ni. Ah, kò sí tó kí n rà wá fún mi, bó bá ra nǹkan mi wá fún mi, á ní màmí ṣé ẹ láìkélé, tẹ́ ẹ bá fẹ́ kí n tó rà mí wá fún yín o, wọ́n á tún fún mi lówó tó tówó. Wọn ò jẹ́ màlá wípé mi ò ṣiṣẹ́. Àmọ́ wọ ẹjọ́ lẹ máa kó wá, ẹjọ́ sú mi o, ẹ má fẹjọ́ tún tèmi ṣe. Èyí tẹ́ fi máa lẹ́yìn ra nǹkan wá fún mi tí máa fi gbádùn ayé mi, ẹjọ́ lẹ fi wá sé mi mọ́lé ẹjọ́.
Ẹ jọ̀ọ́, Tí mi bá fẹjọ́ mi lọ yín, tá mo fẹ́ fẹjọ́ mi lọ?
Má fẹjọ́ pè mí sílé.
Mọ́mí, kí n má ti ṣaláìwí, ẹ máa fi mí wébù mi. Mọ́mí ṣó dáa? Mọ́mí ṣó dáa?
Ohun tó bá jọ ohun náà, ohun tó bá jọ ohun là á fi ń wé ohun.
Ṣé tẹ fẹ́ sọ nìyẹn? Mo ti gbọ́ yín.
Ohun tó bá da náà la máa sọ fẹ́yìn tí ò da pé kẹ́ lè mọ ohun tẹ́ bá jẹ́.
Ah!
Mo kékékéké fún àbí mi sọ fún ẹ. Ẹ lajú ẹ lẹ̀, lajú ẹ lẹ̀, ó da báyìí, ó tún lọ kó sọ́wọ́ wèrè.
Mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín.
Ẹ jọ ohun mi ò fẹ́ jọ́. Lẹ́yìn kẹra mílíkì wá kiri ń máa mu. Ẹ má tún gba tara mi torí gbà tẹ́jọ́ bá pọ̀ jù, olúwẹ̀ àárù àgbẹ̀ sínú ilé.
Mo ti gbọ́ yín. Ẹ ṣé, ó dàbọ̀.
Pẹ̀lẹ́, ó dá o, kó kílé o, Ọlọ́run á bá yín yanjú ẹ o. Pẹ̀lẹ́, ohun ojú ń wá lójú ń rí, ohun ojú wá lójú ń rí, ohun ojú wá lójú ń rí, ohun tó ń wá lórí, mo sọ fún ẹ. Ṣí ọ.
Nǹkan tí mọ́mì sọ nìyẹn.
Nǹkan tí mọ́mí sọ nìyẹn.
Bò kí ló dé tí mọ́mì hùwà bẹ́ẹ̀ yẹn náà? Àwọn gangan ló yẹ kó máa sá káàkiri, kó máa bẹ́ẹ̀ wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìgbà yẹn làwọn wá ń fi kan kẹ́kọ̀ọ́, ní wọ́n á fi yín wéra yín. Wo ọ̀rẹ́, èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ o. Alátiṣe ẹ ló máa ti ṣe ara ẹ o.
Àti ṣe bí báwo ọ̀rẹ́ mi, kò yé mi. Kò yé mi.
Ọ̀ọ̀, kò yé ẹ báwo?
Kò yé mi.
Ṣé ìwọ wá jọmọdé? Ẹ kò ní kò yé ẹ, ìwọ jọmọ kékeré. Anyways, èmi níbì kan tí mo lè mú ẹ lọ. Mo dẹ̀ mọ̀ pé tí n bá mú ẹ débẹ̀, àwọn yẹn mọ solution, wọ́n dẹ̀ máa bẹ̀ wá solution sọ̀rọ̀.
Ah! Wo, o ṣé ọ̀rẹ́ mi, wàá pẹ́ fún mi, àní yára wa. Ah! O ṣé ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé, o ṣé, o ṣé.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Kí la wà fúnra wa fún?
Wo, gbà kí ẹ bẹ́ wá tó máa mú. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé.
Ó ní láti display aṣọ mi mọ́. Àwọn mẹ́ta tí mo rí yẹn máa kó.
Okay.
Èmi ni mo ní. Wọ́n kó fún mi because for seeing pé mo fojú ara mi rí. Ó ní láti kó lọ ṣọ́ọ̀bù ẹ̀ mọ́ o.
Kò sí wàhálà, nǹkan mi nǹkan ẹ náà ni. Tó bá ti ń lọ, màá bẹ pákéjì ẹ̀.
Ó ṣe bíbí.
Ọlọ́màjẹ kan jẹ ẹran. Tó bá ti ń lọ, wàá bá páàkì àbí? Bó ṣe máa ń wá nìyẹn tó máa máa bá páàkì ẹ̀ ní gbogbo ìgbà.
Tolúdé.
Ṣé o mọ̀ pé iléèwé ìwà yìí àrùn gbá ni?
Èmi.
Ajẹnirun ni. Bó ṣe máa máa wá tó máa máa yọ́lẹ̀ ọ̀kọ̀ọ̀kan yọ́lẹ̀ ọ̀kọ̀ọ̀kan nìyẹn tó máa fi jẹ gbárùn. Báwo ló ṣe fẹ́ pé?
Tolú, alára lára ọ̀rọ̀ òun, olókó àìsàn okó àìwò. Ìwọ náà lọ má aṣọ tiẹ̀ dà o. Èyí tèmi ti rí yẹn mẹ́ta ni, mi ò ní méjì àbẹ̀yẹ kan, mẹ́ta mo máa kó. Ọ̀rẹ́ mi dẹ̀ ti fún mi, ó dẹ̀ ti fún mi go ahead.
Mẹ́ta mo máa kọ àwọn sórí alára tá à ń sọ̀rọ̀ pa ọ̀rẹ́ tèmi ni.
Kò ń ṣọ̀rẹ́ mi.
Tó bá dẹ̀ di pé nọ́mbà bàtọ́ ń sìn, èmi ló máa sunkún wá bá nígbà tára bá bẹ̀rẹ̀ sí ro. Ṣe ti gbọ́ kẹ́ ẹ rọra?
Lórí aṣọ mẹ́ta péré ló dọ̀rọ̀ ẹlẹ́tọ̀ yìí, Tolú, ó ti yé mi.
Tí wọn náà bá need, mo lè wọlé kí bẹ́ẹ̀ mú ọ kó wá sí ṣọ́ọ̀bù kí bẹ́ẹ̀ wá.
Kò sí wàhálà, èmi ò nídìí. Tí mo bá nídìí, èmi máa wá rà ní ìyá alájẹ, ìyá aláàánú rà ní. Ọ̀rẹ́,
Ọ̀rẹ́ mi.
ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ o? Ó yàtọ̀.
Gan-an.
Ṣé mo reduce ni àbí mo tóbi jù?
Mo fẹ́ dànù ni, ebi gan fẹ́ yànnu ni, mo rí pé ó yàtọ̀. Bó tiẹ̀ ṣe ń ṣe wọ̀wọ̀wọ̀ yìí, ojú ẹ̀ tó wá tóbi.
Àná ni mo lọ sọ́dọ̀ dókítà, wọ́n ní mo ti lóyún oṣù 3. Ẹ ṣé ọ̀rẹ́ mi, ẹ ṣé ọ̀rẹ́ mi.
Má jẹ́ rọra ṣe o, má jẹ́ ká tún.
Mo má rọra
Má gbé bá lọ mọ́ kí ní gàrí.
Ọ̀rẹ́ mi, ṣe fàájì ara ẹ̀ kó gbádùn ayé ẹ̀.
Ó lágbára. Báyọ̀báyọ̀. In fact, tó bá ló máa change, mo máa ní irọ́ ni. Látìgbà tó ti marry, mo rí pé o kàn change totally.
Ah. Kúnlé.
Yes.
Kò lè dẹ́rìn pa mí sísìn. You see, tí èèyàn bá ti kúrò ní ẹgbẹ́ àpọ̀ tó ti di aláya nílẹ̀, ó yẹ kí ó máa fi ọ̀wọ̀ Ó máa fi wá ara ẹ̀. Kí ni mo fẹ́ fi gbogbo àwọn ìwà pálapàla yẹn ṣe mọ́? Mi ò ní ìdí ẹ̀ mọ́ náà. I'm married man.
Lẹ́nu ẹ̀ Báyọ̀, ìwọ tó jẹ́ pé tó bá ń ṣe fàájì ó lè dá jókòó bíi kó ra àwọn ọmọ onírú àwọn tó rí rùmùrùmù ọ̀ṣàǹgẹ́rì gbogbo kó ṣàgbé wọn ṣẹ́gbẹ̀ẹ́ ló wá change báyìí. Well, no problem ṣá. Èmi gan ò lè dúró mọ́.
Kúnlẹ̀, let me tell you something. Ṣorí, ó máa ń da kéèyàn tètè realize mistake rẹ̀. You understand? Tó bá jẹ́ wípé mo tiẹ̀ tètè mọ gbogbo kó tó di wípé mo marry, gbogbo àwọn ìwà pálapàla yẹn mi ò ní máa bá àwọn èèyàn lò rárá. Àwọn ọmọ yẹn wọ́n máa ń gbóyàn lówó lọ ni. You can just imagine tí mo bá pè kan ní wọn wá ń sìn, á jẹun sí mi lọ́rùn, á mú. Àwọn ẹlòmíì ò kí ń dúró lórí owó kékeré o, bí a kan dúró lórí Goldberg àbí kí ló ń pè trophy, Hennessy, Bacardi, nǹkan tó àwọn máa dárúkọ nìyẹn. And you know how much they sell that ní club? Ẹ tó bá ti wá jẹ gbogbo yẹn tán, tó bá tún lọ, wọ́n á tún gbowó cab bí kan tún máa gbà bí 20,000 lọ́kọ̀. Now calculate gbogbo ẹ̀ pọ̀. Tí bá kó owó yẹn, tí bá kó fún ìyàwó mi ní kó fi ṣe ọbẹ̀ àbí kó fi ra oúnjẹ sílé, a sì máa jẹ oúnjẹ yẹn fún bí oṣù kan. Ṣẹlẹ̀dàá òun ni máa ṣàdúrà fún mi? Ẹ sọ̀rọ̀, ṣẹlẹ̀dàá ìyàwó mi ni máa ṣàdúrà fún mi?
Báyọ̀, lẹ́nu ẹ̀.
Kí á ní fẹ́ fi girlfriend ṣe, kí mo fẹ́ fòbìnrin ṣe?
Lẹ́nu ẹ̀. Ìwọ tó mú ọkàn lèèyàn kì í ná fúnbìnrin ló ń sọ gbogbo eléyìí.
Ọ̀rẹ́, mo ti gbọ́n sìn. Ah,
Olúwo ṣe.
o ò níyàwó lé ló mọ̀. Tó bá níyàwó lé, tó ti ní responsibility, wà á gbọ́n.
Zoom.
Ọ̀rẹ́ mi, it's past 30. Ìyàwó mi àti máa retí mi rẹ̀.
Báyọ̀, ìyàwó ẹ̀ tí máa retí ẹ̀ ń lé lẹ́nu ẹ̀.
Yeah, I'm telling you.
Ọ̀rẹ́ mi ti change.
Má bínú pé mo fẹ́ fi ẹ́ sí bíbá.
Ọ̀rẹ́ mi ti change.
A máa ríra lọ́la ṣùgbọ́n màá pè ẹ́.
Àwọn bọ̀bọ̀bọ̀ síbò ò lè fi mí nìkan lẹ̀, ajọ́ ń lọ ni.
Ìbọn mo ń bọ̀ àbẹ̀ ẹ́ sìn.
Báyọ̀.
Sílẹ̀kùn! Tó bá sílẹ̀kùn, ó gbọ́, ó yẹ sílẹ̀kùn. Tó bá sílẹ̀kùn, bá já ilẹ̀kùn wọlé, mo máa blame ara for you. Sílẹ̀kùn! Ayọ̀ sílẹ̀kùn! Ó fẹ́ sí àbí? Wọ́n jẹ́ kí já ilẹ̀kùn wọlé. Ọ̀pá yí ẹgbẹ́. That's the promise. Bless.
Èmi ní kí wọ́n. Wọ́n ká èmi ló wà ní. Grace. Ọmọ tó bá lálejò ni. Ẹni Makanaki. Mo kọ́ lẹ́kùn ìwọ́ ká mi lóhùn. Kò sí wèrè.
Ẹ wo ẹlẹ́dàá yìí kan tí mo sọ, kò sówó kankan nílé yìí o.
Ẹ jọ̀ọ́,
Kò sí owó kankan nílé yìí, kọ́bọ̀ tó yọba kò sí nílé ẹjọ́ tó yọ
kò sówó kankan, ẹ jọ̀ọ́, kò sówó kankan, ẹ jọ̀ọ́,
Kò sówó nílé yìí.
Ẹjọ́ olóògbé fẹ́ bọ̀ tí báwọn fẹ́ bọ̀ bá ti gbowó sílé ẹjọ́.
Kò sí wàhálà.
Ẹjọ́ ẹjọ́.
Ìyàwó ẹ̀wọ̀n náà kọ́.
ẹ jọ̀ọ́, owó díẹ̀ wà nulẹ̀, owó díẹ̀ wà nulẹ̀, owó díẹ̀ wà nulẹ̀,
Sọ̀rọ̀ orí sọ̀rọ̀.
Owó díẹ̀ wà nílé.
owó díẹ̀, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà, yé, ẹ jọ̀ọ́, no,
Ẹ kò sí wèrè. Mo ti dé báyìí lálejò náà nìyẹn. You know who is here? Makanaki is here. Stand up, stand up.
yé.
Arise and shine. Arise and shine.
Ẹ̀yin tèmi, ọ̀yìn sí. Bí mo ṣe ń lọ yìí, ẹ máa tọ́ fọ́ pàṣẹ kí nìyẹn.
Máa bọ̀ olóró ayé wá bákàtó.
Ọba ìsọ.
Dákẹ́ síbẹ̀.
Yà àtúrà ti dé.
Inú mi o.
Ẹni lọ dé. Ọmọ ìyá mi. Bá mi dé.
Ẹ tó sọ, ó yá, ṣe nọ́mà ọmọ yìí, ṣe nọ́mà ọmọ yìí. Jẹ́ kó wọlé, jẹ́ kó wọlé, lẹ́sọ̀ lẹ́sọ̀, tó tóbi jù ó yá. Gbà ẹ̀hẹ́ ẹ̀hẹ́, wàá ṣeré. Gbé sókè dáadáa, ẹ̀hẹ́, wàá ṣeré, wàá ṣeré.
Ọlọ́run kó má ṣàánú yàn kẹ́. Abirù kí lélẹ̀ nínú gbogbo nǹkan tó lù ẹ́ ń bá káàkiri ní ayé. Ọlọ́run àtúbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé wọn ò ṣe yín léṣe ṣá? Ṣé wọn ò ṣe nǹkan kan fún yín ṣá?
Wọ́n ṣe nǹkan. Àwọn ṣe nǹkan. Wọ́n ṣe nǹkan. Wọ́n ṣe nǹkan lórí burúkú láwọn bíbú yẹn. Wọ́n ṣe nǹkan. Ẹ wò, tó bá yẹ pé èmi nìkan tiẹ̀ lọ́nà kò ní dùn mí púpọ̀. Wọ́n ná ìyàwó mi níṣojú mi. Ẹ wo bí ẹ kọjú sí bí èmi ni mo bá ẹ sọ̀rọ̀. Wọ́n nà ìyàwó mi, wọ́n nà wájú, wọ́n nà lẹ́yìn. Wọ́n nà ojú mi dẹ̀ pa kọ̀nàkọ́nà, mi ò lè sọ̀rọ̀. Ó dàbí kí n mú wọn kí n gbá wọn lẹ́sẹ̀ ní, àmọ́ kí ni mo fẹ́ ṣe níwájú bọ̀? Ọ̀nà ìbọn sí mi lórí báyìí ni. Ẹ bóyá wà yẹn kò gbádùn o. Ayé ò yá rárá, bóyá wà yẹn kò lè rìn. Èmi mo mú jókòó síbẹ̀ yẹn. Ìrìn ẹ̀ ò ná màmá kò balance mọ́. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ló mọ ohun tó gbé sọ́wọ́. Ọlọ́run ló mọ ohun tó gbé sọ́wọ́. Ọlọ́run ló mọ ohun.
Ó ti tó, ọ̀rẹ́ mi, ó ti tó, ó ti tó, ọ̀rẹ́ mi.
Ah, okay.
Ọlọ́run jẹ́ ká rí aburú rárá. Bó nǹkan tèmi kàn mọ̀ ní wípé ejò lọ́wọ́ nú, tí kò bá ní ọwọ́ aráalé nínú ni, báwo ni àjòjì ṣe fẹ́ mọ sàárè àfọ́jú?
Pẹ̀lú ọ̀rẹ́ mi, ṣé kì í ṣe pé ó bá wọn lágídí? Torí báwo ni ọkùnrin kùnrin ṣe máa móbìnrin tó máa bẹ̀ sí nínú obìnrin tó fọkùnrin lẹ̀? Ṣé ìṣe pé ó bá wọn ṣagídí ṣá?
Wo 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 wo, ọ̀rẹ́, jẹ́ ká tiẹ̀ fi gbogbo yẹn sílẹ̀. Ah, tó bá tiẹ̀ bá wọn ṣagídí gan kọ́, ṣó wá yẹ kó lò nílùú bàrà báyìí ni? Ah, ẹ wo gbogbo eléyìí tá à ń sọ dùn. Ṣé rí lílù tó lù yóò má ṣe mọ̀ ní ọba tí ò ṣe é pé wọ́n lọ jà lórí ara.
Dé now? Kí ló dé now? Kí ló dé now? Kí ni problem wọ woman yìí now? Kí ló ṣẹlẹ̀ now? Kí ni problem ẹ báyìí? Ẹ kí tó jẹ́ kí n sùn wá? I mean, you can just allow me to sleep in peace. Mo kojú báyìí, ó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ lé mi mú káàkiri. Mo tún kẹ́yìn sí ẹ, the same thing. Tí kò bá wùn ẹ́ ṣe o, wà á dé lọ bá wọn lórí burúkú tó bẹ́ẹ̀ lájọṣepọ̀ lọ́jọ́ yẹn. Àwọn olè tó bẹ́ẹ̀ lájọṣepọ̀, wà á lọ bá wọn, wọ́n bẹ́ẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe fún ẹ.
Báyọ̀, lẹ́nu ẹ̀.
Ẹ wọn bẹ́ẹ̀ lájọṣepọ̀ ni, àbí kò dùn mọ́ ẹ nígbà tó ń ṣe. Wo wo wo, farabalẹ̀, jẹ́ kí jẹ́ kó yẹ.
Báyọ̀, tó ń sọ yóò dáa o.
Listen, ẹ sórí máa ẹ bá rò wípé bóyá máa gun orí ẹ mọ́ lájẹlájẹ, especially pẹ̀lú ọmọ tó wà nù ẹ̀ kémi wá máa tọ̀pù ẹ̀ tó bá bímọ tó kọ́ mọ́ àmà jalè káàkiri abẹ́ẹ̀kọ́.
Báyọ̀, kí ló ń sọ lẹ́nu Ah, Báyọ̀,
Irọ́, èmi ò ní mi níbẹ̀ dá sí.
nǹkan tó ń ṣe yóò dáa. Jọ, ibo ló wá lọ sìn?
Màá gbé gbàtí fún ẹ. Ó ṣe yáyò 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 ló ṣe.
Báyọ̀, nǹkan tó ń ṣe yóò dáa. Dear, mo ti set dining, your food is ready.
Kí ni mo gbọ́ tó pè mí sí yìí?
Oúnjẹ ti jiná, your food is ready.
Ṣó wà ókè ṣá? Ní ilé ayé ẹ̀, ní ilé ayé ẹ̀ ni mo sọ, tó bá tún ẹ̀fà láìnú ẹ̀ pè mí ní ìdí ẹ̀ àbí àwọn orúkọ orí burúkú tó máa ń pè mí ẹ̀, tó bá tún ẹ̀fà pè mí nínú ilé.
Kí ni mo ṣe fún ẹ?
Àbúrò èlé
Àbó ṣe èrè kílẹ̀ fa ọgbọ́n bọ́ṣọ̀bọ́ṣọ̀ yẹn náà. Ẹ ìwọ oníranú onínàbì aṣẹ́wó játijàti. Àbí wíìrì lílé o tún pè mí, o ṣí èrè ni. Kí ló ń pè mí, kí ló ń pè mí bébì nù? Kí ló ń pè mí bébì? Ẹ kí ló ń pè mí bébì? Ó jà wọlé ni.
Díẹ̀, díẹ̀, wọ́n ni mò ń pè náà. Díẹ̀, wọ́n ni mò ń bá rògbò sọ̀rọ̀.
O ṣínú ni. Kí ni problem ẹ̀ náà? Ah ah.
Ọmọkùnrin wá gbà tí mo dẹ̀ ń pe nọ́mbà tí ò dẹ̀ pick. Ọlọ́run bàbá mi fi iṣẹ́ ẹ̀ṣọ́ ọmọkùnrin yìí o. Bàbá Báyọ̀ dẹ̀ ní ọgbọ́n yìí.
Oh, baby rẹ̀. Ọ̀rọ̀ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ máa gbẹ́sẹ̀ jẹ́jẹ́. Sí ṣorí bíbá ètò wọ̀nyí ilé rẹ̀.
Wow.
So, you feel free láti ṣe anything. I mean, anything tó bá wù ẹ́. Ó ti yẹ ẹ̀mí lọ́wọ́ gbogbo bíbá ìfún ẹ̀mí aláṣẹ ìṣiṣẹ́. Understand? I'm sure you like what you see.
Yes, of course. Díẹ̀, kílé tí mò ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀ tó gbé kọ́.
Má bínú pé mi ò ṣe introduction. Ṣé àwọn tó dúró yìí, àwọn aláṣọ dúdú, àwọn ní igi burúkú tí Ọlọ́run gbìn sínú ìgbésí ayé mi. Mo dẹ̀ tún try láti wá caterpillar tó máa bá mi gbé kúrò. Àmọ́ mo realize wípé caterpillar kankan ò lè gbé kúrò tó wà nínú ilé àfi tó máa bá mi import ẹ̀. Mo dẹ̀ ready láti fi any owó, any amount láti fi rà á. Kó dẹ̀ bá mi fi wú, wọ́n máa bá mi fi wú tí gbòǹgbò tí gbòǹgbò ni. Ó ṣe wá extra time lọ́lọ́ ní ilé mi. Yeah, you understand what I'm saying? So títí ẹ̀yẹn by the way ẹ̀ jẹ́ ká fi sílẹ̀. Baby girl, I'm very sure wípé o mọ reason tó ṣe wá sínú ilé.
Of course.
Mo fẹ́ kí ariwo tèmi àti ẹ̀, mo fẹ́ kó pa anybody tó wà nílẹ̀.
Wow.
Tílẹ̀ máa fi mọ́ kẹlẹ̀lẹ̀. Okay? Now I'll take you to my bedroom. Wàá lọ fún mi ní Kìkì, Títí, Ṣàṣà, Cynthia, you know, get what I'm saying?
Ó yẹ kó mọ̀ mí náà. Kí ló kì í ṣe?
Come on. Títí, Ṣíṣe, Ṣàṣà. You know, you give me everything. You got to do it so well. You know what I'm saying?
Títí. Oh, Cynthia.
Gbogbo nǹkan tó ń sọ yìí, ó jẹ́ nǹkan tó ń yà mí lẹ́nu. Ìgbà wo ni Báyọ̀ bẹ̀rẹ̀ àwọn ìwà jákujàku?
Kò sọ.
Jókòó, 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 jókòó. Ó lè sọ pé òótọ́ ni gbogbo nǹkan tí ò ń sọ yìí.
Bọ̀dá Kúnlé, mi ì lè parọ́ fún yín. Báyọ̀ ti change. Báyọ̀ ti change gan. Báyọ̀ tí mo mọ̀ lánàá. Ẹ wo, ojoojúmọ́ ayé ni Báyọ̀ ló fi ń nà mí. Tí bá gbé gbá mi ò mọ̀ ń gbé. Tí bá gbàwo mi ò mọ̀ ń gbé. Tí bá dáná fún kò ní jẹ́. Ó tún máa ń pẹ́ délé.
Báyọ̀.
Ó sú mi báyìí o, mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Nǹkan tó tiẹ̀ wá ṣe tó dùn mí jù, Bọ̀dá Kúnlé, Báyọ̀ gbé obìnrin wá ká mi mọ́lé.
Ẹ́
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
inú ilé tí ẹ̀yin méjèèjì gbé obìnrin wá ká ẹ mọ́lé.
Ó gbé obìnrin wá ká mi mọ́lé.
Báyọ̀. Ìyàwó mi, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, wọ́n ni mo máa rí bẹ́ẹ̀ jù torí kò kí ń wúrú àwọn wà pálapàla bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀. Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá arọ ọwọ́ ìyẹn gangan ni mo fẹ́ mọ̀. Mi ìbá ní kí n máa tẹ̀lé lọ́sìn, ó láwọn nǹkan tí mo fẹ́ ṣe ni. Tó bá ti di ọ̀la, Ní agbára lọ́wọ́ Ọlọ́run, èmi ló máa kọ́kọ́ rí ilé yín. Ṣó ti gbọ́, ìyàwó mi?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kémi náà wá tètè máa lọ because tí n bá tún tètè délé ńsìnyìí, tó bá ṣáájú mi délé, àlùkì ni o.
Gbogbo ẹ̀ máa níyànjú. Ààyè ìlọ jókòó ìlọ jókòó kò wá tó yẹn. Ṣé o wà níjẹ̀ kọ́kọ́ tó lọ ni?
Àmọ́dá Báyọ̀, má wọ̀.
Báyọ̀, a ní lè máa bára wa rìn ká má lè bára wa sùn tọrọ.
Tí wàá ń bá ẹ tipẹ́ náà. Bí lè ṣe ń sọ ọgbọ́n ọ̀rọ̀ tó ń sọ yẹn, oh, go straight to the point. Ó ṣe ń lọ wájú ló ń lọ sẹ́yìn.
Okay.
Ọmọ, you have to be a man, go straight to the point.
Okay, no problem.
Whatever tó bá ṣẹlẹ̀ ní kó sọ fún mi, jẹ́ kí n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Okay. Ìyàwó ẹ̀ wá sọ́dọ̀ mi.
Kí ló sọ pé ṣe?
Ó dẹ̀ explain àwọn nǹkan kan fún mi. Àwọn nǹkan tó dẹ̀ sọ fún mi ó dùn mí lọ́kàn gidi.
Kí ló ló ṣẹlẹ̀?
Ó ní tóun bá gbégbá, òun ò mọ̀ gbé mọ́. Anything tó máa ṣe nínú ilé, òun ò mọ̀ ṣe. Ah, kí ló lè tó yẹn? Ẹ kí ló lè tó yẹ tó máa gbé ọwọ́ sókè láti máa gbáyàwó ẹ létí àbí láti máa kó máa kó blòwó? It's not good, kò dáa. Oríṣiríṣi ọ̀nà ló wà téèyàn lè fi na obìnrin. Yeah. Kò dìgbà tó bá tó gbá ní blow gbá ní no, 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 don't do that. It's not good.
Ṣé Bùnmi ló wá sílẹ̀ ló wá rojọ́?
No, kò ṣe pé wá rojọ́ fún mi o. Toró mọ̀ wípé èmi àti ẹ súnmọ́ra wa ló jẹ́ kó wá ṣàlàyé fún mi náà. Ó dẹ̀ mọ̀ pé èmi nìkan náà ní ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tó like jù ló jẹ́ kó wá ṣàlàyé fún mi. So what is there?
Ṣé o ti tán?
Bùnmi! Bùnmi ọ̀! Ṣé wèrè ni ẹni? Kí ló ń pa mi lóhùn? Dúró bọ́ síbà, bọ́ síbà. Ìgbà wo ni mo ti rí pé màmá pẹ́ nílé tó máa kà mí lóhùn? Bọ́ síbà, ó ṣì èrè. Kí ló tó lọ sọ̀rọ̀ fún mi tó lọ́rọ̀ rojọ́ mi fún?
Mo lọ ṣàlàyé bóyá ń ṣe sí mi náà, mo fi lọ ṣàlàyé fún bọ̀dà Kúnlé àná.
Ìbáyọ̀, òtítọ́, kí ló dé? Ṣé tó bá wá sílé mi tó wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yín fún mi, ṣó bàjẹ́ ni?
Ó bad.
Kó bá náà lọ.
Ó bad.
But ṣó mọ̀ wípé best friend ẹ mo jẹ́?
And so?
So èmi ni mo súnmọ́ ẹ, ta ló tún fẹ́ fọ̀rọ̀ ẹ lọ?
Ni kó máa gbé ọ̀rọ̀ mi kó máa sọ fún ẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
Okay, wait, o tún fẹ́ máa nà lójú mi nsìn. Wo ṣorí èlé tó ṣe tún dùn mí, mi ì sọ fún ẹ tán ni o, mi ì sọ fún ẹ tán rárá. Ó lọ tún gbóbìnrin wá sínú ilé. Yeah, why? Kókó irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa náà.
Ó tún sọ yẹn náà fún ẹ àbí? Ó sọ yẹn náà fún. Ó sọ mọ́rọ̀ fún ẹ. Okay, you know what, Kúnlé? What am I?
Báyọ̀, kí n bọ́ta nu ilé ẹ̀. Èmi máa ní.
Mi ò ṣeré o. Mi ò ṣeré o.
Ó ti tó yẹn àbí?
Kúnlé, máa la ìgò mú ẹ lórí Ọlọ́run bá wà láì. Máa lágùn mú ẹ lórí o. Mo ní kó bẹ́tà mi lébi.
Okay. Ṣé nǹkan tó fẹ́ nìyí kúrò nílé ẹ̀?
Mo ní kó jáde, ó ṣe ó já wèrè ni.
All right, okay, mo ti gbọ́.
Out of my house!
No, ó ti pa. Ìwọ.
Ìwọ lọ rojọ́ tèmi káàkiri. Ìwọ lọ rojọ́ tèmi káàkiri. Ìwọ rojọ́ báwo yẹn? Ó rojọ́ tèmi káàkiri. Ìwọ rojọ́ tèmi káàkiri. Ó ṣí ẹrẹ ni. Dọ́nà, okay, listen, listen, farabalẹ̀ o, farabalẹ̀ o, farabalẹ̀ o. Tó bá yẹ wípé bí àwọn olórí burúkú tó wá sínú ilé ìlọ́jọ́ yẹn tọ́ wá àwọn ni wọ́n ṣe fún ẹ níwájú, tó fún ẹ lẹ́yìn, tó fún ẹ gbogbo ara níṣojú mi ẹ tí mi ò sọ̀rọ̀, tó bá yẹ pé bẹ́ẹ̀ lèmi ṣe rojọ́ ẹ káàkiri fún gbogbo àwọn èèyàn kó lè bá ẹ̀sùn, kó lè rọrùn ẹrù kùn, ṣé inú tí wọ́n máa dùn sí torí mo gbé obìnrin wálé, ìwọ ò lè gbà mọ́ra àbí ẹ̀ àbí ẹ̀ ó ní sóríire, ó ní sóríire.
Bí mo ṣe rí nìyẹn o, ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ṣé pé ọkọ ẹ̀ ṣàdúró nǹkan tuntun yẹn?
Ẹ wá o, ọ̀rọ̀ ti di àwarawa o. Ṣé kò ń ṣe bọ̀dá Báyọ̀ ìlú ni wọ́n máa ń tọ́jú ẹ̀ táwa náà dẹ̀ rè? Kò sí nǹkan tó béèrè tí wọn kì í fún ẹ, even gan máa ń fún ẹ ahead. So why the sudden change? Àbí ó lẹ́sẹ̀ kan tó ṣe bọ̀dá Báyọ̀? Tó bá lẹ́sẹ̀ tó ṣe wọn, sọ fún wa. Á bẹ̀ bẹ̀bẹ̀ gbogbo kíní ìyàtọ̀ ńlẹ̀. Àbí kí ló ní mo wí, Tolú?
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ló kù sọ.
Mi mà ṣe Báyọ̀, mi ò fi ibi kọ́kọ́ ṣe Báyọ̀ rárá.
Tí ò bá nídìí, ọkùnrin ò kí ń change sí obìnrin suddenly. Ah, ẹni tó ti ń kẹ́ ẹ lójú, tó ti ń kẹ́ ẹ nímú, tó ń ṣe gbogbo nǹkan tó fẹ́ fún ẹ, tó wá dédé di pé ó change sí ẹ, definitely something is wrong somewhere.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mi lè má parọ́ fún yín. Báyọ̀ kò change ni. Nǹkan tó tiẹ̀ ṣe tó dùn mí jù, Báyọ̀ gba Kí ṣọ́ọ̀bù tó gbà fún mi, ó gbà ní ọwọ́ mi, ó tún wá lé àwọn six girl mi dànù.
Tó tó yìí ni.
Jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi.
Gbó ọ̀rẹ́ mi.
Baby.
Ọ̀rọ̀ yìí ó dàbẹ̀ ni pé ó nípọn ju bá a ṣe lérò lọ. Ó mọ nǹkan tá a máa ṣe. A máa take time wa, a máa dúró de bàdà Báyọ̀.
Bọ́lá tó ń lọ.
Ahẹ́, so tán bá ti dé, à á bẹ̀ wọ́n, ká gbà pé òkè kò ṣẹ̀ wọ́n o. Àwa máa sọ fún wọn pé ó ṣẹ̀ wọ́n, à dẹ̀ bẹ̀ wọ́n dáadáa because a ní láti bá wọn yanjú ẹ̀ náà.
Ẹ má bínú. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Eléyìí tí ń le ju bó ṣe yẹ lọ.
Ẹ má tiẹ̀ sọ pé ẹ fẹ́ dúró, ẹ fẹ́ bá mi bẹ̀bẹ̀.
Kí ló dé?
Uncle Kúnlé tó jẹ́ best friend ẹ̀ gan, ó gbóná wojú wọn ni o.
Tó tó yìí.
Tó bá bá yín bíbá ìwọ, wàhálà tó lù fún mi.
Ah!
Báyọ̀ ti change.
Wá ọ̀rọ̀ visa Amẹ́ríkà mi tí ó bọ́ sí, òun ni mo ní kí n wá yọ ayọ̀ fún ẹ kí gbogbo wa ká lè ní jubilate lé lórí.
So.
Àmọ́ eléyìí tó sọ kalẹ̀ yìí kó má lè jẹ́ pọ́n máa nà wá já létí ọ̀rẹ́ mi.
Nígbà tó ní a máa lọ àbí?
Ìwọ náà ló ní ó léwu fún wa tá a bá pẹ́ jù ní báyìí àbí báwo?
Ọ̀rọ̀ mi ti sùn mí, nǹkan tí mo fẹ́ ṣe náà.
Ò ní jẹ́ kó sú ẹni o ọ̀rẹ́, ò ní jẹ́ kó sú ẹ o.
Jẹ́ ká tètè máa lọ, Ọlọ́run á yanjú ẹ̀, ṣùgbọ́n.
Pẹ̀lẹ́ ẹ, a máa pè é lóòrèkóòrè.
Ṣùgbọ́n.
Ṣó ti gbọ́ bó bá ṣàṣe ń ṣẹlẹ̀, ìwọ náà máa pè wá kó máa sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, má ṣèyọnu o.
Oya, out of my house. Get out. Get out of my house. What's that lady? I go. I go. Come here. Why don't we stop? Why they stop for me? Wọ́n ti síta pẹ̀lú gbogbo ẹrù ẹ̀. Then listen. Tó bá fi lè dá ẹsẹ̀ wọnú compound yìí padà, you're in trouble. Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ènìyàn mi ò ṣeré o. Mo fún ẹ ní 2 minutes. In fact, mo fún ẹ ní 50 seconds láti lè bọ̀. Lẹ́sìn dáàsì. Mo ní kó wọ́ síta, ó ṣe é ní. Kí ló tó ń dárò? Èèyàn kún fún ẹlẹ́yìn ni. Mo ní kó lé síta. 50 seconds ẹ ti pé o, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ o. Ẹjọ́ máa lọ́kọ̀ ní o. Ẹjọ́ ń lọ́kọ̀ ní o, mi ò ṣeré o. Tíkẹ́ẹ̀tì fi fún mi sísìn. Aṣẹ́wó onínàbì aláyé bàjẹ́. Kí ló dé? Ẹ má jẹ́ kí alábàáwò ní ẹ̀yìn méjèèjì ọjà. Kí ló ṣẹlẹ̀? Tó fẹ́ bá ṣọ̀fọ̀ pẹ̀lú àbí. Ẹjọ́ fẹ́ ṣọ̀fọ̀ pọ̀. Ọ̀pọ̀ yá padà lọ sí post ẹ̀.
Màdámà tó dáyọ̀ ti yá alábàá ti wọ̀ báyìí. Nítorí ọjọ́ ó lè ṣe méjì lọ́jọ́ wo. Ẹgbẹ́ bá yàn ṣe méjì àbí ìwà yàwó yè tí wàá yà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Okay then.
Sà.
Èèyàn kan wà níbọ̀.
Ok sà.
Tó bá ti dé, kó make it comfortable.
Ọ̀rọ̀.
So màá ṣílẹ̀kùn ojú lélẹ̀, okay?
Ẹ ṣùgbọ́n ẹsẹ̀ wọlé láìpẹ́ yìí, kí ló dé ẹ tún fẹ́ jáde ní ilẹ̀ ti sùn?
Ibo ló rán mi?
Ẹ kò sí sà.
Kí ló tó máa ń dá sí nǹkan tí ò kàn ẹ́?
Ẹ má bínú.
Mò ń jáde, mò ń jáde, mo wọlé, mo wọlé. Kí ni tiẹ̀?
Ẹ káàbọ̀ sà.
Iṣẹ́ kí ni mo rán ẹ gangan? Kí ni mo ṣàlàyé fún yín sìn?
Ẹni kan wà compatible kan tọ́jú àbí báwo? Ẹ sáà nìkan wà compatible sà.
Mo ní tẹ́ni tó wá mi wá bá dé, kó jẹ́ kó wọlé kó wà òkè. Nǹkan tí mo mean ni pé kó tọ́jú ẹ̀ kó wà òkè.
Òun náà ni mo sọ.
Òun náà ló sọ. Lọ sí gate fún mi.
Okay.
Ọ̀dẹ̀ burúkú.
You are welcome.
Wọ́n lè jà. Help! Doctor! Doctor! Nurse! I see.
Please have your seat, sir.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́, Mr. Wale.
Yes, sir.
Ọlọ́run jẹ́ ara alákòóbá o.
Àmín o, àmín o.
Ẹni ọmọbìnrin yẹn jáde mọ́ yín lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, mo ń lọ bì kan ni, from nowhere, ó kọ̀ jáná mọ́ mi lẹ́nu. In fact, àwọn ibì kan wà tán sọ fún mi pé a lè gbé lọ́bì kan, mo ní àná hospital mi tí mo èmi náà ti ń gbà òsàn ni màá gbé wá. Ìdí tí mo ṣe gbé wá nìyẹn.
Sherry, that's even very good. Sherry, omi ló dànù, àgbẹ̀fọ́.
Sorry, doctor, how do you mean?
Ṣé rí ọmọbìnrin yẹn, ó ní oyún sínú.
Ṣùgbọ́n oyún yẹn, we lost it in the process of treating her.
Jesus Christ. Omi ohun sí mu.
Bí a ṣe ń tọ́jú ẹ̀ ń sìn, we see that we need to let her have enough rest. And we've given her enough medication, and right now she's sleeping.
Okay, doctor, will she be all right?
Oh, yes, she's in a safe and you know she'll be fine. But presently now, she's resting. But I might need bá ṣe lè, ǹjẹ́ mo bá ṣe lè mọ àwọn ará ilé ẹ̀, àwọn èèyàn ẹ̀, so that we can.
Doctor, mi ò mọ̀ tẹ́lẹ̀. Síwájú àsìkò yìí mi ò mọ̀ rí tẹ́lẹ̀.
You say that's right.
Ẹ rí, òun náà la máa lè béèrè ibi táwọn èèyàn wà lọ́wọ́ ẹ̀ so that máa tiẹ̀ lè lọ bá wọn kí n sọ fún pọ́nmọ́ wọn wà lọ́sítítù. Àbí doctor, bóyá ká involve àwọn ọlọ́pàá kí n ṣe report pé mo gbé ìwọ̀n wá sí hospital. Ọlọ́mọ jẹ́ kára burú.
Mr. Wale, ṣe rí ọ̀rọ̀ táwọn ọlọ́pàá yẹn bí etí sẹ́gbẹ̀ẹ́ kan, ṣe rí ọmọbìnrin yẹn, she will be fine. We will take adequate care of her and mo fi dá yín lójú, everything is under control. Èdè ilé tẹ́ sọ nípa títa àwọn ará ilé yẹn, a máa ní sùúrù tó bá ti dìgbà tó bá jí, then we'll be able to consult her and ask her about them. So a máa lè reach out to them.
Okay, sir. Thank you very much, doctor. Okay. Iṣẹ́ mo lè rí.
Mr. Wale, mo ṣe sọ fún yín tán sí pé ó ń sùn lọ́wọ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin lè lọ, tẹ́ bá lọ, you can come back. So by the time you come back, she might have woken up and we have access to her.
Okay. Thank you very much, doctor.
Ẹ pẹ̀lẹ́.
Tó bá ní nǹkan kan tí ẹ fẹ́ kí n ṣe, ẹ kàn pè mí lórí fóònù. Tó bá yẹ pé wọ́n mi lọ lẹ nídàájú nǹkan kan máa lè ṣòro sí i.
Well, after treatment, you know we always do that and we know you very well. So, yeah, you are welcome, sir.
Thank you, doctor. God bless you, sir. Thank you.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dẹ̀ máa ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé gan. All right, sir. Ẹ ṣé gan, sir.
I need to call this nurse.
So, Bùnmi, ibi kékeré tí mo forí mi pamọ́ sí rẹ̀.
Yes, dear. Kékeré kẹ̀. Wow. It is nice. Such a yes, I like it.
You like it? Okay, Bùnmi. Sórí bí ibi ìṣèwárí yìí o tó lọ láìkẹ́ yìí. Ṣé o mọ̀ pé mi ní ẹnì kankan tó lè máa ràn mí lọ́wọ́ nílé?
Why?
Nothing much. Mi tí ìrẹ́yàn máa bá mi gbé náà ni.
Ẹ̀yin ọkùnrin dé o.
So, I know I'm serious. Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí máa parọ́?
Okay.
Inú mi ló máa dùn. Inú mi máa dùn gan. Tó bá lè jẹ́ obìnrin tó máa fara mọ́ lé ìlú, like kó bá mi ṣe nǹkan lẹ́ǹkankan. Kó fi yẹn yẹ̀ mí wò.
Okay.
I'm so sorry, my bad. Ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Kí ló fẹ́ kí n fi ṣe ẹ́ lálejò? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu?
For now, mo wà okay.
Òyìnbó wo ló ń jẹ́ mọ́ ọ? Kí ni nǹkan tó fẹ́ jẹ?
Okay, anything.
Anything, anything. Ah, very unfortunate mi dẹ̀ wá ní nǹkan tó ń jẹ́ anything lé. Kí ni nǹkan tó fẹ́ jẹ ní pàtó? Kí ló fẹ́ mu? Mo máa ń dáná, gbogbo oúnjẹ rẹ̀ ló wà ní freezer mi. So kí ló fẹ́?
Bí jollof rice ńkọ́?
Do that for you. Màá bẹ ṣe jollof rice. Protein wo ló fẹ́? Chicken, beef, sauteed, whatever tó bá ń fẹ́. I have them stocked in my freezer.
Okay.
Kí ló fẹ́? Chicken? Turkey?
No, chicken.
Chicken, okay. Àwọn Yorùbá máa ní omi lè wà àlejò. So máa bẹ mú mi wá, ìyẹn sat in the bottom. Kí ló máa fẹ́ láti mu? Wine, juice, fruit juice.
Me like alcohol.
Or like alcohol. Okay, mo ní fruit wine, mo dẹ̀ ní fruit juice. So let me get something for you.
Okay.
Something special, like you are special.
Thank you.
Mommy, I notice you don't talk much. I like you. I like when a woman doesn't talk much. Just make yourself comfortable, okay?
Okay.
Be back in a jiffy.
Supervisor, Sọ̀rọ̀ ok, kí ló ṣẹlẹ̀ láàárọ̀ kùtùkùtù?
Ọ̀gá, ọ̀gá, wàhálà wà o.
Ṣàárọ̀, kí ló ṣẹlẹ̀?
Gbogbo àwọn building ta kọ́ sí Òdìṣọ̀tẹ̀ estate yẹn, gbogbo àwọn building yẹn ti collapse.
Building collapse.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, ìgbà ẹ ní sùúrù.
Ok sir.
Ìgbà tí building yẹn collapse, níbo lẹ́yìn wà?
Mo wà nílé pẹ̀lú àwọn family mi sir.
Ẹ sí mbẹ́ ìgbà tó collapse?
Foreman ló wà ní site.
Kí ló dé tẹ̀yìn ò sí mbẹ́?
Supervisor lásán lèmi.
Ẹ tẹ bá wà ń bẹ, ẹ sì lè dímú náà. Ẹ sì lè dímú kó má collapse.
Night kọ́ mo ṣe sir, ọ̀gá.
Kí ló tẹ̀ ìjọ collapse papọ̀?
Night kọ́ mo ṣe sir, ọ̀gá.
Kí ló tẹ̀ ìjọ?
Ọ̀gá ẹni.
Má bínú, ṣó ṣe ń bínú sí mi ni?
Jọ jọ jọ, báwo ni mo ṣe ní bínú? Tó bá ní o máa mú ẹsẹ̀ méjèèjì, o máa kó wọnú ilé mi wá, máa nírọ́ ni. Ìwọ tí mo wá sọ́dọ̀ ẹ, tí mo wá bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, o ò gbọ́ sí mi lẹ́nu, o ò dá mi lóhùn. Tí ò dẹ́ kó rí bẹ́ẹ̀, o wá ń bọ̀ ń sìn, o wá wá ẹ ẹ ẹ jọ, kí ni nǹkan, kí ni kókó tó gbé wá sínú ilé mi gangan? Kí ni nǹkan tó fẹ́, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Kúnlé, ò ní bínú náà ni. Ṣorí tó bá sọ̀rọ̀ sí mi, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ṣé èèyàn wà nílé ayé yìí kó rìn kó rí má mì ni? Èèyàn lè rìn kó rí má mì, kò dẹ̀ sẹ́dá tí ò lè ṣe mistake. Jẹ́ ká gbà wípé àṣìṣe mi nìyẹn. Mo wá ń bẹ̀ torí Ọlọ́run, Kúnlé, sórí bí ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ayé mi ti bàjẹ́ o. Ọlọ́run, mi ò ṣeré. Ó ti bàjẹ́, kó kàn má bàjẹ́ tán ló kù báyìí. Bí ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, kò síṣẹ́ mọ́, kò sí nǹkan kan mọ́. Gbogbo àwọn properties tí mò ń bá àwọn èèyàn develop, gbogbo ẹ ti wọ omi. In short, gbèsè tó wà lọ́rùn mi, ó kọjá be careful. Gbogbo ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má jẹ́ kí n kú sípò ìṣẹ́ yìí, má jẹ́ kí n kú sípò ìyà yìí. Ayé mi ti ń bàjẹ́ lọ, Kúnlé, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kó fojú àánú wò mí. Ìyà ń jẹ mí, ìyà ń jẹ mí. Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán mọ́, tọ̀sán gan ò bá talẹ́ mọ́, gbogbo ẹ̀ kàn ń yí bóríbórí mọ́ra wọn ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìwọ náà wo ohun tí mo wọ̀, ohun tí mo wọ̀ tí mo wọ̀ káàkiri, èmi gbajúmọ̀ ládùúgbò. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ibi tó bá mọ̀ tí ẹ ṣàánú mi kó mú mi lọ. Kúnlé wò, ibi tó lè dé, mi ò ríran, mi ò mọ̀nà church mọ́. Mi ò mọ̀ tó bá ń porúkọ Jésù gan, mi ò mọ̀ bó ṣe ń lọ létí mi gan. Kò yé mi, ibi tó bá mi dé nìyẹn, wọ́n géètì mi gan ni. Ọlọ́run, wọ́n géètì mi gan ni. Nítorí Ọlọ́run, Kúnlé, ṣàánú mi.
Anyway, ojúlówó ojú ṣàánú. Àwa nǹkan tá a máa ṣe náà ni. But one thing is that mo mọ èèyàn kan, bàbá yẹn máa ń pè ní Ayéníkà. Bóyá tá a bá dọ́dọ̀ bàbá yẹn, gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, gbogbo ẹ̀ pátá náà máa sọ fún ẹ. Ṣó ti yẹ ń sìn? Nǹkan tá a máa ṣe nìyẹn, fọkàn ẹ balẹ̀. Torí gbogbo ìgbà tó dé sí tó kẹjọ sókè bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ẹ́bẹ́ẹ́bẹ́ẹ́bẹ́ẹ́bẹ́, tèmi bá ro nǹkan tí ìwọ ṣe fún mi lọ́jọ́ kìíní àná ni, in fact, kò yẹ kí n lè mú ẹ lọ síbẹ̀ yẹn.
Má bínú, má bínú jọ̀ọ́, má bínú, ṣé ọ̀rẹ́ mi.
It's a problem.
Ṣèjọ, ṣé mo rí gàrí?
Gàrí.
Ah, mi ò jẹun látàárọ̀.
O ò jẹun látàárọ̀?
Ọlọ́run, Ọlọ́run, mi ò ṣeré. Mi ò jẹun, mi ò jẹun látàárọ̀, Ọlọ́run.
Ok, no wàhálà.
Ẹ tó bá rí tẹ́pà náà bá wà.
Àwọn jẹ́ ń wọ mo ń bọ̀ wàá jẹ. Ah, kí ló tó ní jẹun?
Lọ, omi tútù mo fẹ́ o. Ṣé.
Ìbà kùtùkùtù awo òwúrọ̀, ìbà gọrígọrí awo ọ̀sán gangan, ìbà kùnkùn ṣùwì awo ọ̀gànjọ́, ìbà sáká awo òlu ọyẹ́, ìbà gìrìmúlẹ̀ awo òde Ìjẹ̀ṣà, ìbọ̀nàbọ̀nà lónífẹ̀ẹ́ àbùrẹ́, ìbà jagunmalè akáwọjọ ọ̀run, ìbà alágàntí èlé awo eré ọ̀tá, ìbà girigiri wo, ìbà girigiri wo, ìbà rògbòǹdu tó pọn di ọ̀ranyàn wáyé, ìbà ọ̀fàfà àwọ̀ wọn lẹ̀ bìrà, ìbà ọ̀ṣẹ́kòtúhè àwọ̀ wọn lè rẹ́mọ, ìbà girigiri wo. Ẹsẹ̀ wọn nílé yìí, onílé yìí, tẹ́ ẹ bá roko ká dé, tẹ́ ẹ bá rọ sàkẹ́ bọ̀, èmi àwọ̀ alẹ́ bí oṣù ni, àwọ̀ afáàgìrì, èmi àdàgìrì, àdàgìrìgìrì rẹ bí ìjà, àwọ̀ olójó, àwọ̀ olólùpẹ̀nà, èmi gangan ní fáwọn olókun, àbígá wọlé tí omi, ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì, sẹ́nu pẹ̀wù. Ẹ ṣeun, mo dúpẹ́. Wò ó, Kúnlé, ilé ikú wọn ti ń jẹ́ wárùn, ọ̀rọ̀ rẹ̀ mò ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fúnnú ilé lẹ́ẹ̀kan ní wọ́n ń yán ní fìrì ló ń ṣe bẹ́ẹ̀ ní kò ń gbọ́n jù mí lọ. Ó rí bí tá a wà yìí, Níbi tọ́mọ ti ń ké tí ìyá rẹ̀ yọ ṣẹ̀ṣẹ̀, ìyá rẹ̀ ọmọ òjò. Àwọn ọ̀fọ̀kàn nímú àwọn ni wọ́n bẹ láàrin yìí. Mo fẹ́ kó lajú inú rẹ, ẹ̀yin méjèèjì. Ẹ̀rì ohun tí mò ń wí ibi ìníkẹ́ tẹ́jú mọ́. Ànàmú ń tọ́gà, ànàsí ń tọ́gà. Ọlọ́gbà yíragbà yí mi ká, ọlọ́gbà yíragbà yí mi ká, iná gbági tútù mú mo jí mo mú ògùn bọ ni mo fògùn bí lálọ́gùn lè rọrọ̀. Oríta bárún bẹ́ẹ̀ dáre ru, òdomudomu kí dòdò, ìjí mẹ́rẹ̀ ní bàbá ọbọ̀ ọ̀run ní bàbá gbẹ́dọ̀gbẹ́dọ̀, òjèpá ní bàbá ọ̀sẹ̀gẹ̀ láàlà, ewédomi, ìràdọ́gọ̀dọ̀, àbàtà níjàrà, oníkèrè yìí, ẹ̀yọ̀ kéré kú mẹ́. Ẹ sí wọn lójú, ẹ tẹ́jú máa rìn.
Pẹ̀lẹ́. Mo ní class kò yẹ, but torí pé mo fún ẹ ní appointment, torí ẹ̀ ni mo ṣe ní kó wá sí kájọ pàdé níbí báyìí.
Reason reason tèmi náà ti fi wá dúró dé yín nìyẹn, kó má jẹ́ pé mi ni màá máa dá yín dúró.
But Tolú, ṣó mọ reason tí mo fi ń put ẹ through gbogbo study àwọn kan tí o mọ̀ tí mò ń jẹ́ kó mọ̀?
Bra Báyọ̀, mi ò mọ̀ o.
Ah ah, Tolú, á jẹ́ pé wọ́n fi ìfẹ́ mi ṣeré nìyẹn.
Rárá o.
Ìfẹ́ tí mo ní sí ẹ ó ti fi ń wọlé nìyẹn. Torí tó bá jẹ́ pé bó ṣe nífẹ̀ẹ́ mi tèmi náà nífẹ̀ẹ́ mi, ó ní máa bá mi sọ gbogbo kan tó ń bá mi sọ yìí. Mo fẹ́ kó mọ̀wé, mo fẹ́ kó as in kó jẹ́yàn láàárín àwọn ẹgbẹ́ ẹ. Kò yẹ, mo fẹ́ kó di ẹni gidi láàárín ìlú. Tó bá kàwé ẹ̀ tán sí, tó serve. Kò ní sí pé ọkọ kàwé ìyàwó ò kà. Èmi àti Ajuma máa wà ní lọ́kọ-láya ni. O understand me?
Okay, ah, Bra Báyọ̀, ó ti yé mi, ẹ má bínú.
Ah ah.
Ó ti yé mi.
Lè jẹ́ kí fẹ́ máa làágùn lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan.
Ó ti yé mi.
Ah ah, pẹ̀lẹ́.
Yes.
Bọ̀ ṣé wọn pé mo nífẹ̀ẹ́?
Èmi náà nífẹ̀ẹ́ yín.
Tolú.
Bra Báyọ̀.
Ah ah. Oògùn tó máa lò lélẹ̀.
Kí ni kí n fẹ́ lè ṣe?
Bí ti báwo, ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ sẹ́yìn ni. Ìgbà tí èmi àti ẹ ti lọ sọ́dọ̀ dókítà, tí dókítà dẹ̀ sọ pé o lóyún, èmi náà ti pé dókítà tèmi lÉkòó. Ìyẹn sọ fún mi wípé oògùn eléyìí ni wàá lò kí oyún yẹn lè wà ní right position. Ṣé kò wẹ́ kó bímọ fún mi ni?
Ó wù mí, àmọ́ ẹ̀rù ló kàn ń bà mí.
Ẹ̀rù ń bà ibi tí báwo. Ok, ṣé torí pé ẹ̀rù ti ń ba ẹ̀yẹn sìn báyìí, ká padà lọ sọ́dọ̀ dókítà, ká wá ní kó bá wá ṣẹ́ oyún yẹn dànù.
Ah! Rárá o.
Ẹhẹ́n.
Ah, torí mọ́mì ti sọ fún mi pé mi gbọ́dọ̀ ṣẹ́yún o. Bí tí n bá ṣẹ́yún, a máa kú ni o.
Ẹhẹ́n. Èmi dẹ̀ rí mi dẹ̀ fẹ́ kó kú. So gba oògùn eléyìí báyìí kó lò ó. Ìgbà tó bá ti lo oògùn eléyìí tán sìn báyìí, ọmọ yẹn á lè wà ní right position. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹhẹ́n. Tó ṣe lo oògùn yẹn tán sìn, ọmọ yẹn á lè wà ní right position. Ó ti yé ẹ. Tó bá dẹ̀ ti yá, oyún á máa ga díẹ̀díẹ̀. Màá dẹ̀ wá bá àwọn parent ẹ wípé èmi ni mo ní oyún o. Wọ́n dẹ̀ wá ṣe àwọn nǹkan tó bá yẹ kí n ṣe lẹ́yìn ẹ̀. Pẹ̀lẹ́.
Ṣé
Ẹhẹ́n. Ọmọ kan tó ṣẹlẹ̀ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní class. Ó ti yé. So ìwọ á máa lọ sílé ìsìn. Tó bá ti délé, make sure kó rest. Tó bá ti sùn, after 3 hours tó bá ti jí, èmi á wá wò ẹ́ lé.
ṣo sure?
Ah, I'm sure. Jẹ́ kí mi yọ sáwọn tí mo fẹ́ teach in class. Jẹ́ kí n wá.
Ọkùnrin ṣáá, tó bá ti yó tó wọ́n máa wá bẹ́kúbẹ́kú. Báyọ̀. Ìwọ bá ayé mi jẹ́ tó wàá fẹ́ gbà yé wa. Mo fẹ́ máa gbégbé ayé ìdùnnú. Mo dẹ̀ ń wò ó níran látijọ́, èmi ò sọ. Òun náà dẹ̀ ń ṣe bí ọlọ́ba. Kò ṣe bẹ́ẹ̀, ó ṣègbéyàwó. Ó tún yá, ó tún ní gut. Ó fúnyàwó ẹ̀ lóyún. Oh, I see.
Tó máa gbégbé ayé ìdùnnú nìyẹn, kó má rì, kó bímọ, ó dẹ̀ ba ẹ̀mí láyé jẹ́ síbì kan, kí n máa bára dáradára kiri. Kò sí wàhálà, kàkà kíkú má jẹ́ sísè rẹ̀, àfi ṣàwàdà ni. Ó ṣojú ẹ̀mí mi ló ti máa ṣe gbogbo ètò ìṣe. Guys,
Àmọ́
ṣẹ̀ríṣẹ́ tí mo gbé fún yín, mo fẹ́ kí perfection wà mọ́. Mi ò fẹ́ mistake, mi ò dẹ̀ fẹ́ traces. Ṣó ti yé yín?
Ìyá mi, even back in the days that one school, tajẹ́ lẹ́nà kò sí fuck up rẹ̀. Ká máa sọ sí láti graduate. Number one la jẹ́ ń town.
No problem, I trust you guys.
Ìyá mi.
Tẹ́ bá ti ṣe tán, màá send owó yín tó kù immediately. Mo fẹ́ ja yín sí nǹkan kan. Tẹ́ bá dénú ilé bàbá yẹn, possibility wà kẹ́ bówó ń bẹ̀. Ẹ má gọra yín plus mi fún mi.
Ṣé ìyá mi?
Ọ̀rẹ́ lè tó ṣe kókó, ṣó ti yé yín, tó bá èmi gangan jù, òun lọmọ ẹlẹ́lẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ fọ́ kùtùkùtù.
Ìyá mi.
Ẹ dẹ̀ jẹ́ kó jẹ́ ojú ọkọ ẹ̀.
Ìyá, eléyìí tẹ́ sọ yìí, ṣẹlẹ̀ tó wà máa rúwa rí. Ẹ kí ráwọn tó wà máa rúwa yẹn. Tẹ́ bá notice ẹ̀ pé wọ́n máa bend báyìí. Ìyá kò ní straight mọ́. Ìyá mi, pàjọ sọ́ọ̀sì ẹ̀ náà o.
Ẹ máa jẹ́ náà ni.
Ẹ sọ ìyá mi.
Kò sí wàhálà. Kò sí wàhálà. All right, guys.
Ìyá mi, má rìn lọ.
Later. Báyọ̀, Báyọ̀, Báyọ̀ ọmọ Àṣàkẹ́, ìwọ dá mi lóró, ò gbàgbé. Ṣó o ti gbàgbé pé ẹni tó bá ṣu ló máa gbàgbé, ẹni tó kò ò lè gbàgbé láéláé. Ìwọ ṣèkà, o rò wípé o mú jẹ gbé, o ti gbàgbé wípé iye 20 ọdún a máa jóni lọ́wọ́ rẹ̀. Ó bà mí láyé jẹ́ tán. Ìwọ fẹ́ wá máa gbé ayé ìrọ̀rùn, ó fẹ́ máa gbé ayé ìdùnnú, ó fẹ́ máa gbé ayé àlàáfíà. Láyé kò lè possible. Wá gbọ́ ọ, Báyọ̀, látẹ̀ní lọ, gbogbo gbèsè ayé ẹ̀ kó dojúrú, káyé ẹ̀ kó di rábaràba, kó má rí bá ti ṣe mọ́, kó má rọ́nà gbégbà, kí gbogbo ilé ayé ẹ̀ kó dojúrú, gbogbo ìdáwọ́lé ẹ̀ pátápátá kó má yọrí sí rere, gbogbo ọ̀nà tí owó ti ń jáde fún ẹ kí gbogbo ẹ̀ dí padà, gbogbo àwọn aláàánú ẹ̀ kí gbogbo wọn kó kú dànù, káyé ẹ̀ kó bàjẹ́ pátápátá. Tó ṣe máa rí nù tó àbàlá èṣù.
Ọ ìrántí rẹ̀ náà.
Bàbá, Tolú tí mo sọ wípé mo mọ̀ náà ni mo rí yìí.
Ọmọ dáadáa.
Tolú, dáhùn.
Bàbá, ọ̀rẹ́ ìyàwó ẹ̀.
Bàbá, orí ìyàwó mi ni Tolú.
Ẹ mú wọn ra ọmọ dáadáa. Ó dímọ̀ dímọ̀, ó dímọ̀ dímọ̀, ó yá dìmọ̀ ròkó, ẹ ká kú mẹ́.
Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìgbà ìmọ̀ ni.
Bójú rẹ sọ̀rọ̀ nǹkan jẹ́ kí n wí. Ṣé rí tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mórè, ayé rẹ̀ ò sì mòrò, bóyá òkú rẹ̀ mòrò. N ò lè sọ ló dáfẹ́ lẹ́sẹ̀ kò kàn gbé òun tí ń fojoojúmọ́ wá ohun tí ò sọnù kiri. Béèrè mi lọ́wọ́ rẹ̀, òun mọ̀ bí n bá ní nǹkan kan ṣẹlẹ̀, ó mọ̀ pé di ọ̀run ló ti wá. Èmi mo wí bẹ́ẹ̀. Mo wá ń sọ̀rọ̀ nù lẹ́lẹ́kan pé sọ ọmọ ẹni tí ń jẹ́ Tolú, oníwọ̀ ọmọ sọ wá rántí rẹ̀ báyìí. Sọ wá rọ́mọbìnrin tó ń wò yìí. Bó ṣe di pé ìyàwó rẹ̀ kú làkàtà rẹ̀ tẹ́ ẹ̀jọ́ sí mọ́, ọmọbìnrin lọ́mọ ń parẹ́.
Tolú.
Èyí ń kọjá lọ, kí lọ tí ì gbọ́. Bó ṣe di pé àwọn olè wálé tí wọ́n bá yàwó rẹ̀ láṣepọ̀, Tolú yìí ní bẹ́ẹ̀ o. Sọrí bí gbogbo rẹ̀ ṣe dojúrú mọ́ lọ́wọ́ yìí, Tolú yìí náà ni. Ẹ̀yin ò mọ̀ wípé bá lọ bá lọ, àbọ̀ àmọ́ bọ̀. Gbogbo tí wọ́n ṣe fún yìí, níṣẹ́ ló rò pé o ti ṣe gbé. Àṣegbé kan ò sí, àṣepamọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ yàn bá ṣe nǹkan tó ṣe dáadáa, ó ṣe pamọ́ ni. Bọ́ bá ṣe burúkú, ó ṣe pamọ́ ni o.
Mi ò mọ̀ mọ̀.
Ọmọ mọ̀.
Mi ò mọ̀ mọ̀, Ọlọ́run gbọ́, mi ò mọ̀ mọ̀ bàbá.
Má ṣe ní kẹjẹ ká mọ̀ sí because àtijọ́ àti mu ó nira fún gan o.
Bẹ́ẹ̀ ṣe ń wo òun kọ́ ló dúró, nǹkan worst fún gan.
Ẹ wo bàbá mi tẹ́ wo yìí, mo ní nǹkan tó pọ̀ gan, mo ní properties. Bò bí ṣe bá yín sọ̀rọ̀ yìí, ẹ wo oúnjẹ àárọ̀ kì í bá tó sàn mọ́. Ẹ má wò mí rọ, ẹ má jẹ́ káyé mi bàjẹ́ tán.
Bàbá ìwò, kí ni solution? Kí ni nǹkan tá a máa ṣe báyìí tí ọ̀rọ̀ ẹ̀ máa fi bọ́ sí dédé ara wọn pa?
Nígbà tí ìwọ ṣe gbogbo tó ṣe sí i, ìwọ rò pé kódà mi nígbà náà. Wọ́n ká mọ́ làágùn jìnnà, ọ̀nà àbáyọ kan ló wà. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀ tó mú ọ wá ti wí. Ọ̀nà àbáyọ náà ní pé ẹ lọ rè wá ọmọbìnrin kan ni o. Nígbà tẹ́ ẹ bá wárí, nígbà náà là á wà rí ọ̀nà àbáyọ, torí à á pè òun náà ó jókòó, yóò wà ní kalẹ̀ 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 awo báyìí. Á wà bí léèrè kí ló fẹ́ gbà tí ó fi yọ̀ǹda rẹ̀. Ẹ lọ rè wárí ni o.
Ọmọ ibi tó ń gbé.
Mo lè tó lù.
Ẹ kí ló wá yá wa lọ, kí la tún dúró fún? Bàbá, a máa padà wá rí i.
Tí ẹ mọ̀ wà, ẹ mọ̀ wà, kọjá káyé òun ọbàjẹ́ jù báyìí lọ.
Tá bá ti rí ká máa mú bá mi.
Ẹ bá ti rí, ẹ wọ́gbọ́n tẹ́ fi mú dárin.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà.
Kúnlé lẹ́ o.
Ah, Tolu, Tolu, why? Why? What have I done wrong to you?
Ẹ ká lọ o, ẹ rè wá o. Bẹ́ẹ̀yàn ó bá ṣe nǹkan, yóò kọ́kọ́ ro dáadáa. Bẹ́ẹ̀yàn ò bá ro dáadáa, tó bá ṣe tó rò kó ń ṣe gbé, kò ṣe gbé o. Ẹ ṣé mo dúpẹ́, ẹ̀yin onílé yìí, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ká lọ o.
Ẹjọ́ tó lù lábìrì àti débi báyà bèrè lọ́wọ́ àwọn ọ̀bọ̀dá tó jókòó yẹn, wọ́n láwọn obìnrin tó ń jẹ́ bẹ́ẹ̀. A dẹ̀ wọnú compound lọ, a check everywhere, ààrẹ anybody tá máa bèrè lọ́wọ́ ẹ̀. Ẹjọ́ ṣẹ́ mọ́ where about ẹ̀ ẹjọ́.
Ẹ má bínú ẹ̀gbọ́n, ìgbà wo ló travel?
Ó ti ṣe díẹ̀ o, kódà èmi kan ló pé 1 week ni.
Hey.
Ẹni tí mo ṣé kò sí.
No, ẹ má worry ntí, kò sí nǹkan kan. Ẹ má worry, ẹ lè máa lọ. Oh my God. Ọ̀rọ̀ ẹ ṣé gan ẹ̀gbọ́n. Ẹ sórí nǹkan tèmi kàn mọ̀ ni pé ibi tí mo máa pa ẹ́ wà, òun dẹ̀ ni mo máa gbà ẹ́ wà. Jẹ́ ká padà sọ́dọ̀ àbáyé ní kàǹsìn, kán lè mọ solution tá a máa ṣe. That is it. Ah, kí ni gbogbo eléyìí ń sìn? Ṣé ìjókòó ló kàn ni?
Hey, easy, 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 easy. Okay, so sit here. 1 minute. Go. Hey, honey, juice for you. I got you this. You're welcome.
Baby, ṣé nǹkan tó fẹ́ lọ bù lélẹ̀ tó jẹ́ kí n lọ bù fún ara mi?
Mo ti ń dáná fún ẹ lọ́wọ́.
Kí ló ń ṣe?
Favorite rice, plantain and stew. Ìyá mi ṣe lọ́wọ́ ẹ̀.
Are you sure?
Yes, I'm very sure.
Okay, thank you, babe.
You're welcome. Hold on, I'm coming. Sure. Èmi máa kẹ́ ẹ máa ṣe kẹ́ ẹ bọ́ ṣe.
Ẹ báyìí.
Mi gbọ́ kó kanlẹ̀kùn.
Ẹ torí pé problem wà ní sá, there is fire on the mountain. Ẹ ọmọkùnrin kan ló wá, ó lóun awakọ̀ níta ọ̀rọ̀ rẹ̀ sáàyè mi wá wò pé ah, awakọ̀ ta ni wá awakọ̀ ó wà ń ta.
Ọ̀rọ̀ tó sọ yẹn, kí ló ní ṣe pẹ̀lú èèyàn tó wá òun driver òun wáṣẹ́? Fire on the mountain.
Ìgbà tí òun ojú rẹ̀ rí mi sá.
Lẹ́yìn kó lo orú òyìnbó yẹn. Òun rojú wọn rí ni fire on mountain.
Bàbá mi.
It's okay. Ọ̀bọ̀n mi gbọ́ kó kanlẹ̀kùn. Tó bá ti fẹ́ wọnú ilé máa kanlẹ̀kùn. Ní kó wọlé.
Síbí.
God. Ìwọ ni mo fi ọkọ̀. So, ṣé o nílò rẹ̀?
Àwọn ni sá.
Yeah. Okay. Ṣé ìwọ ló wá látọ̀dọ̀ Afeez?
Ẹ àwọn ni tí wọ́n ní driver.
Afeez wo ni mo sọ fún ẹ pé mo ń Sọ̀rọ̀ bá.
Bóyá ọwọ́ àbí orú lè rí. Ẹgbọ́n, ẹ má bínú, ọ̀dọ̀ àfíìsì.
Orí ẹ ti dàrú, àfíìsì ẹsẹ̀ ni ọ̀dẹ̀. Kí ló tó máa ń dá sí nǹkan tó ń pè é sí ná? Máa lọ sẹ́nu gate. Oh, please sit. Yeah, àfíìsì ti sọ̀rọ̀ ẹ fún mi. Ọ ní Báyọ̀ lórúkọ ẹ, àbí?
Báyọ̀, Báyọ̀, Báyọ̀ lórúkọ.
It's nice. Ṣó kàwé?
Yeah, I'm a graduate.
Okay, that's beautiful. Ṣó kì í jalè?
No, not at all, sir.
Mi like kí wọ́n máa mú kọ́mọ́kan. Then ṣó o mọ mọ́tò wà dáadáa? Àbí kí ni driving experience tó ti ní?
Actually, sir, personally, mo máa ń wa so situation mi ó kàn change.
Oh. Ó máa ń wá ara ẹ̀. All right. Ìyàwó mi ló fẹ́ máa wà níbí. And ẹ̀yin ojú mi ni ìyàwó mi. Màá fẹ́ kó ṣe dáadáa sí i. Ibi tó bá ń rún ẹ̀ náà ni kó máa lọ. Iṣẹ́ tó bá ń rún ẹ̀ ni kó jẹ́. Mi ní fẹ́ kó complain fún mi nípa ẹ̀. Honey, honey, please come. Ẹni tí àfíìsì ní kó wá máa wà ẹ̀.
Bùnmi, ẹ wò, ọ̀gá.
Please, excuse me. Ṣé ẹ mọ́ra ni?
Mo mọ̀ ọ́. Ṣèbí Báyọ̀ tí mo ṣàlàyé fún ẹ yẹn rèé, lórí burúkú má ṣàǹfààní.
Wow.
Ẹ wò, ọ̀gá, ẹ ṣàbá mi bẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ti ṣe é lóòótọ́.
Báyọ̀ tó ló lé ẹ jáde toyúntoyún ni.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ìgbà ẹ̀mọ́ ni, ìgbà ẹ̀mọ́ ni, ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni àti ẹ̀ka ti ẹ̀ padà. Ẹ wo ìṣòro tó ń bá mi gbé, ó kọjá, be careful, ó kọjá.
Ìṣòro yẹn náà ló máa pa ẹ́.
It's okay, baby, baby, please.
Mo má tún sọ̀rọ̀ báyìí mọ́, má sọ̀rọ̀ báyìí mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Mr. Please sit down, sit down. Just sit, sit.
Jẹ́ kí wá báyìí.
Sit, please, sit.
Sorry.
Kíní kan ò yé mi nínú ọ̀rọ̀ tó sọ. Ṣé mo gbọ́ tí pé ó ní kí n bá ẹ̀bẹ̀ kó dáríjì ẹ̀? Gbogbo àná la máa ń ṣe Ọlọ́run àdè máa ń tọrọ kó dáríjì wa. Bọ́n nǹkan kan tí ò yé mi náà rẹ ni pé kẹ́ ẹ padà padà bíi tí báwo mi understand.
Ẹ ká padà ni, she's my wife, ká padà.
Ṣé o sick? Ṣé kò ṣe pé o sick? No, she's my wife now. She's married to me. Please, wá máa lọ. Okay, just go. Okele!
Bùnmi.
Can you please go? Get out of my house. Ah. Wo bí? Máa kí n fi kún fún ẹ o. Call kan náà ló jẹ́ tí màá kàn make call ẹyọ kan ni wọ́n á fi kún fún ẹ. Dìde, get out, just get out of my house.
Máa jáde ní sà, but mo kàn fẹ́ kẹ́ ṣe favour kan fún mi. Fine, mo mọ̀ pé ti gbàyàwó lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ máa ń sọ wípé aya ọ̀lẹ lèèyàn lè gbà, mi ò kí ń gbọ́mọ lẹ̀. Báwo mo ṣe fẹ́ gba oyún inú ẹ̀, ọmọ tó wà nínú ẹ̀, báwo mo ṣe fẹ́ gbà?
Okay, you don't know. No, you don't. Ṣé nígbà tí màá pàdé ìyàwó mi, nígbà tó lè jáde, tèmi máa pàdé ẹ̀. So, oyún tó wà nú ẹ̀ ń sìn, oyún tèmi tó ní fún mi ni. A dẹ̀ ti marry. So please, wọ́n máa lọ. Get out! Are you deaf? Just get out. Get out. Bọ́lá fíìsì ti mọ́ ọmọ bọ̀ mọ́.
Tí ẹ fi sílẹ̀ má jẹ́.
Okele! Okele! Tí mo lọ tí gẹ̀ẹ́sì fún mi. I'm here for you and I love you so much.
Oh no, no. Call me Fela Timo. Ìwọ làwẹ́lẹ́wà mi o. Ìwọ nífẹ̀ẹ́ mi o. I will never break your heart.
Gan. Tá bá fẹ́ ra wa o. Ó make sense gan. Ó my loud gan. Tá bá fẹ́ ra wa o. I will never let you down. Ìwọ nífẹ̀ẹ́ mi o. I'll stay always by your side. Ìwọ lolú mi o. Ìwọ làwẹ́lẹ́wà mi o. Ìwọ nífẹ̀ẹ́ mi o. Àríkẹ́, Àdùkẹ́, Fọlákẹ́, Ṣàlẹ́mí. Ìwọ làwẹ́lẹ́wà mi o. Deborah, ìwọ nífẹ̀ẹ́ mi o. I will never let you down. Ìwọ nífẹ̀ẹ́ mi o. Ìfẹ́ wa, ó dùn gan ni o, ó dùn gan ni o. Oh na na na, yeah. Mo ní ìfẹ́ wa, ó dùn gan ni o, ó dùn gan, ó dùn bí ọ̀dọ̀ tí. I wanna love you, love you, love you to the end. Give you anything you want. I wanna love you, give you to the end.